Òdodo farahàn o, òdodo farahàn rẹ, múra sí sílámù rẹ o, kò yé sáré ká. Òdodo farahàn o, òdodo farahàn rẹ, múra sí sílámù rẹ o, kò yé tójú bọlé. Ẹ jẹ́ ká jọ gbọ́ ètò tó dùn yùngbà, ètò tó ń pariwo káyé tójú bọlé, kágbára lọ́lọ́run ọba. Òdodo farahàn o, òdodo farahàn rẹ, múra sí sílámù rẹ o, kò yé sáré ká. Òdodo farahàn o, òdodo farahàn rẹ, múra sí sílámù rẹ o, kò yé tójú bọlé.
Ó dájú bá àgbàgbà fi àpapọ̀ òwe wá di dọ́ọ̀bù. Àlè ní ó tún ní ọ̀la mọ́ always available. Ẹ kóra dúró ẹ pọ̀ gbogbo ọ̀la. Ó kọjá ká máa dáńbù. Pé kì í ṣe kan wa, ó tún ní mọ́tò ayẹyẹ máa dídùn. Yé paríparí ọlá pàdé mi kò sọ̀rọ̀ rẹ́gù. Gbogbo ìwé ló sọ nípa ẹ̀ tó fi torí báíbù. Yesterday, today, tomorrow, you are so amiable. Kò sí wò ẹ̀ mọ́. Kò má sálá fi wé Muhammadu Àtàndá iṣẹ́ ó wá pẹ̀lú correction, báwa ò ní corruption, ọba tún ní promotion, òun pẹ̀lẹ́ elevation, ó jọ bí ó bá submission, torí ọjọ́ selection, ọjọ́ tó lọ́wọ́ wá ṣẹ́bíṣan, báwọn iṣẹ́ wa lórí fashion, oníṣẹ́ ńlá full of action, you are full of action, Olúwa kò sí wò ẹ̀ náà ní gbogbo àgbáyé, báwo lè bí wo ẹ̀ náà lábẹ́ sọ̀rọ̀ ìkẹ́.
Salamu alaikum.
Ìmọ̀sálá fi wé Muhammadu Àtàndá iṣẹ́ alẹ́ òkú. Àti bàbá wa guest lecturer àwọn tí ń bọ̀ wá. Ọlọ́mọṣà jẹ́ àríwọ̀n pẹ́. Bàbá wa Sheikh Abdulwahid Tijani Adéoyè. Ọlọ́run jẹ́ àríwọ̀n pẹ́. Sùmọ́sọ́lá Sùwàsálà Mùsàlímàlà Alánàbí Mùsùlùmá Muhammad.
Summa salatu wa salamu salimada.
Alánàbí Mùsùlùmá Muhammad. Sùmọ́sọ́lá Sùwàsálà Mùsàlímàlà Alánàbí Mùsùlùmá Muhammad.
Summa salatu wa salamu salimada.
Alánàbí Mùsùlùmá Muhammad.
Bàbá.
Akramaka Allah, jẹ́ ká rí bàbá pẹ́.
Akramaka Allah.
Anakumullah, akramaka Allah, jẹ́ ká rí bàbá pẹ́. Kárí bàbá pẹ́ nínú owó, kárí bàbá pẹ́ nínú ọlá, kárí bàbá pẹ́ nínú ọlá.
بسم الله الرحمن الرحيم. واتبعوا ما تتلو الشياطين على ملك سليمان وما كفر سليمان ولكن الشياطين كفروا يعلمون الناس السحر وما أنزل على الملكين ببابل هاروت وماروت وما يعلمان من أحد حتى يقولا إنما نحن فتنة فلا تكفر فيتعلمون منهما ما يفرقون به بين المرء وزوجه وما هم بضارين به من أحد إلا بإذن الله، ويتعلمون ما يضرهم ولا ينفعهم، ولقد علموا لمن اشتراه ما له في الآخرة من خلاق، ولبئس ما شروا به أنفسهم لو كانوا يعلمون.
إن الحمد لله شافي الأمراض وكاشف الكرب والدور والبلاء، وهو الذي فضلنا بنزول القرآن كلام الله المعجز المتعبد بتلاوته المنزل على خاتم الأنبياء ورسله المنقول إلينا نقلا متواترا، وصلوات الله وسلامه على المبعوث رحمة للعالمين محمد الأمين، وهو القائل في حديثه: لكل داء دواء. وفي رواية: علمه من علم وجهله من جهل، فإذا أصيب الدواء داء برئ بإذن الله عز وجل. السلام عليكم ورحمة الله تعالى وبركاته.
وعليكم السلام ورحمة الله وبركاته.
Adúpẹ́ fún Ọlọ́run.
الحمد لله.
Jama, ẹ jẹ́ ká ní alhamdulillah.
الحمد لله.
Ẹ jẹ́ ká ní alhamdulillah rabbil alamin.
الحمد لله رب العالمين.
Ọlọ́run ọba àwọn ọba tí a dúpẹ́ fún. Ọlọ́run ọba òun náà ní ṣáàfin amúrọ̀d. Gbogbo àìsàn tó wù kó máa ṣe ọmọ ẹ̀dá yà lórílẹ̀ ayé, ẹni tó lágbára láti ṣe ìwòsàn rẹ̀, òun náà ní Allahu Akbar. Ẹ jẹ́ ká ní Allahu Akbar.
الله أكبر.
Àwọn àìsàn kan bẹ láti ìgbà táláyé ti dáyé, gbogbo dókítà ayé wọn ò lágbára láti ṣe ìwòsàn rẹ̀. Irú ẹ̀ náà ni àwọn àìsàn tó ní nǹkan ṣe pẹ̀lú virus, bóyá acquired immune virus tá a mọ̀ sí HIV ni, tàbí virus hepatitis, tàbí Ebola virus, tàbí COVID-19 virus. Àwọn dókítà wọn tó bẹ́ẹ̀, ṣùgbọ́n àwọn ọba tó lágbára láti ṣe ìwòsàn gbogbo àìsàn ayé pátá, òun náà lọ́ba tá a dúpẹ́ fún.
الحمد لله.
Ọlọ́run ọba yìí, òun ni ọba tí ó pọ́n àwa mùsùlùmí lé pẹ̀lú kó fún wa ní Al-Qur'an. Al-Qur'an tó jẹ́ sí wípé kalamullahil mu'jaz, ó jẹ́ ọ̀rọ̀ Ọlọ́run tó jẹ́ ìyanu. Al-munazzalu ala hatimil anbiya'i wa rusuli. Ọlọ́run ọba sọ̀ ọ́ kalẹ̀ fún ẹni tí ó jẹ́ akẹ́yìndé gbẹ̀gbọ́n fáwọn ànábì Ọlọ́run.
صلى الله عليه وسلم.
Alukurani yìí, alimuta abadu bi tilawati, tá a bá ti ń ka Quran àti sin lọ́hùn náà ni. Quran tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí, alimankulu ilayna nakila mutawatira, ó dé sọ́dọ̀ wa pẹ̀lú àwọn tó pọ̀ ni wọ́n gbà wá. Tí Jibril bá ti sọ Kùránì kalẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam. Kùránì yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn sàábẹ́ Ànábì máa kà á fún wa. Bẹ́ẹ̀ náà ni wọ́n ṣe gbà á wá, gbà á wá, gbà á wá. Ó ní Kùránì fi jẹ́ original, yóò sì jẹ́ original ní tálíkì yá mọ́ fi dé.
Allahu akbar.
Kùránì táwọn sọ yìí, al-maktubun fil masahif, àkọọ́lẹ̀ sínú tákàndá eléyìí tẹ́mi àti mú lọ́wọ́ ẹ̀ tí ṣe Al-Qur'an. Ọlọ́run ọba tó ṣoore bẹ́ẹ̀ fún wa, Ọlọ́run ọba àdúgbò lọ́dọ̀ rẹ̀.
Alhamdulillah.
Alẹ́kùnkẹ́ Ọlọ́run kó wọn bá Ànábì sallallahu alaihi wasallam.
Sallallahu alayhi wa sallam.
Ànábì tó já sí wípé àwa mùsùlùmí ayin Ànábì, ayin Ànábì, A yin Ànábì.
Sallallahu alayhi wa sallam.
Gbogbo ẹ̀yìn tá a wá yin òjíṣẹ́ Ọlọ́run, kò sí táwọn èèyàn sọ bí òṣè wípé ta lè sí ó gbè bí òṣèlégbò. Ṣùgbọ́n àwọn tí kìí ṣe mùsùlùmí, ọ̀pọ̀lọpọ̀ àwọn dáadáa ni wọ́n sọ nípa Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Wọ́n pa arákùnrin kan ní Lamartine, ọmọlẹ́yìn Kristi ni, ọ̀jọ̀gbọ́n ni, onímọ̀ nípa ìtàn ni, onímọ̀ nípa ìṣirò ni. Ìgbà tó ń ròyìn Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam, ó ní, "If greatness of purpose, smallness of means, but astonishing results are three criteria of measuring human genius," ó ní, "we may then ask, is there anybody compare with Muhammad?"
Sallallahu alayhi wa sallam.
Kí èèyàn fẹ́ ṣe nǹkan ńlá, kó mọ̀ rí tí ó fi ṣe. Eléyìí tí ẹnjíníà wa Sẹ́nitọ́ Fauci tí wọ́n ń ṣe yìí, wọ́n rí tí wọ́n fi ṣe ló fi dùn ló fi lárinrin báyìí. Nígbà tá nàbì tó bẹ̀rẹ̀ Islam, kò rí tí ó fi ṣe. Kí èèyàn fẹ́ ṣe nǹkan ńlá, kó mọ̀ rí tí ó fi ṣe, ó padà tún wá ṣàṣeyọrí. Ẹ̀rí kó ti di mẹ́ta. Èèyàn fẹ́ ṣe nǹkan, number one, kò rí tí ó fi ṣe, number two, ó padà ṣàṣeyọrí, number three. Ká ní mẹ́tẹ̀ẹ̀ta yìí la fi máa ń mọ genius, aláṣeyọrí ayé. Ó ní béèrè tá béèrè ni pé sẹ́nìkan ń bẹ lórílẹ̀ ayé tá a lè fi wé Muhammad?
Sallallahu alayhi wa sallam.
Kìí ṣe mùsùlùmí ló sọ bẹ́ẹ̀ o. Arákùnrin kan bẹ, wọ́n ń pè ní Reverend Bosworth Smith. Mùsùlùmí èdè reverend. Ó sọ̀rọ̀ kan, ó fi yin Ànábì sallallahu alaihi wasallam. Ó ní, "I have studied him, wonderful Arabian teacher, far far from being an antichrist. The only name we can give to Muhammad is the saviour of humanity."
Sallallahu alayhi wa sallam.
Kí n sọ ní Yorùbá, ó ní mo ti ṣèwádìí ìjìnlẹ̀ nípa rẹ̀, olùkọ́ àgbà ìyanu ilẹ̀ Lárúbáwá, ó jìnnà gédégédé sí ká máa pè é ní asòdì sí Kristi. Orúkọ tá a lè fún Muhammad, òun náà ní olùgbàlà aráyé.
Sallallahu alayhi wa sallam.
Níparí, arákùnrin kan wọ́n pè ní Michael H. Hart. Ó ṣèwé kan, ó kó èèyàn 100 jọ. Èèyàn 100 tó kó jọ yìí, ó ṣèwádìí ìjìnlẹ̀ nípa wọn. Arákùnrin Michael H. Hart yìí, onímọ̀ nípa ìṣirò ni, ọ̀jọ̀gbọ́n ni, onímọ̀ nípa ìtàn ni, onímọ̀ nípa ìwádìí ni. Ó wá kó èèyàn 100 jọ jàmá, ó ṣèwádìí nípa wọn. Ìgbà tó ṣèwádìí nípa wọn yìí, ó wá fún wọn ní ipò. Ẹnìkan ní ó ṣepò 100, ẹnìkan ṣepò 99, ẹnìkan ṣepò 98. Ó tó wálẹ̀ bẹ́ẹ̀. Ká mú lórí mẹ́ta tó rá àsìkò tó ti lọ. Nọ́mbà 3, olóòtú Ànábì Ìsá ẹgbẹ́ àdìsọ́lá àtúnṣe. Ẹgbẹ́ òṣìṣẹ́ nọ́mbà 2, wọ́n pè ní St Paul. Ṣùgbọ́n ẹni tó fi ṣe nọ́mbà 1 láti 1978 or thereabout tó ti kọ̀wé yẹn, òun náà ní Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ó wá ní my choice of Muhammad, fífi Muhammad ṣe number 1 may surprise others or surprise readers. Ó lè ṣe àwọn tí wọ́n ń ka ìwé yìí, ó lè ṣe wọ́n lè mà. Ṣùgbọ́n láì ní fepo bọyọ̀, láì ní ṣàbòsí, ẹnìkan tó ráyé wájú, tó ṣoríire jù, tó làmìlàaka jù, tó ṣàṣeyọrí jù nínú ètò òṣèlú àbí nínú ẹ̀sìn, òun náà ni Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ọlọ́run sábà ká ànábì.
Àmín.
Àwọn sọ̀hábà tí wọ́n dúró ti òjíṣẹ́ Ọlọ́run, Ọlọ́run wọ́n sàlẹ̀ wọ́n sàlẹ̀ fún ìyanu fún wa.
Àmín.
Ẹnì kọ̀ọ̀kan wa náà tá à ń tẹ̀lé lànà Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, Ọlọ́run mọ́sà ìyọ́nú sáwa náà.
Àmín.
Ìyọ́nú rẹ̀ làgbà oore, Ọlọ́run mọ́sà ìyọ́nú sí wa.
Àmín.
La hawla wala quwwata.
Illa billahi al-ali.
Torí ìjọba àsìkò, lẹ́yìn tá a kí Ọlọ́run tán, tá a kí Ànábì.
Sallallahu alayhi wa sallam.
Ó ṣe pàtàkì kí.
Kí n kí wa níwọ̀nba. Inú mi dùn pé bàbá wa rọ́ ìlú tí wọ́n darí ètò, wọ́n ti bá mi kí wa. Màá wá rọra dọ́gbọ́n technically màá fi kí wa. Ẹ dákun, ẹ̀yin ìyá wa, ẹ dákun, ẹ bá wa ṣe sùúrù torí Ọlọ́run. Ẹ bá wa ṣe sùúrù níbẹ̀ yẹn torí Ọlọ́run. Ọ̀rọ̀ Ọlọ́run ọba là ń sọ, ó bùkátà ká ṣe mẹ̀dọ̀, ó bùkátà ká dákẹ́, ká ṣe jẹ́jẹ́. Màá technically kí wa lọ́nà tí mo ronú sí. Gbogbo àwọn táwa ń bì tá a bá pín wa àjò bíi mẹ́fà lọ. Alákọ̀ọ́kọ́, mo kọ́ kí àwọn àfa, torí pé al-ulama'u warathatul anbiya. Àwọn àfa, àwọn náà ni wọ́n jogún àwọn ànábì Ọlọ́run. Ma warathu dananira wala dirhaman walakinna warathu al-ilma al-hilma wa ma ashbahu dhalik. Wọn ò jogún owó kankan, wọn ò jogún dọ́là. Ànábì ò tẹ̀ fi kankan lẹ̀ tó ju bóòlù kọ́ọ̀bù àtàbọ̀ jẹun kan lọ. Dépò pé wọ́n ti rí kan jogún. Ṣùgbọ́n jogún sùúrù lọ́dọ̀ Ànábì sallallahu alaihi wasallam.
Sallallahu alayhi wa sallam.
Wọ́n jogún ìmà, wọ́n jogún oríire látọ̀dọ̀ òjíṣẹ́ Ọlọ́run.
Sallallahu alayhi wa sallam.
Akínyìn o, bẹ̀rẹ̀ láti orí bàbá wa tí wọ́n bá wa ṣe àdúrà ìsíjókòó, bàbá tí mọ́tàlá náà ni Ọlọ́run ní rí wí bẹ́ẹ̀ abẹ́lọ́ ọlọ́mọsàbàṣà ló fún dáadáa fún yín.
Àmín.
Tó fi wá lórí gbogbo àyè àfáà tí ẹ wà níkàlẹ̀. Èmi máa ń sọ̀rọ̀ kan, àìgbógun àwọn àfáà kò jẹ́ kó ní kálukú mọ́lẹ́fù rẹ̀. Kánà bàbá wa yìí, tí wọ́n bá ti fi okùn sí wọn lápá, tó kálukú débì ti bẹ́rí sá sá sá, oníkálukú ó máa lẹ́fù rẹ̀. Ibẹ̀ láti máa rí inspector general àfà, á máa rí major general àfà. Èmi tẹ̀lé bíi constable, constable ni èmi ó wà ní tèmi, ẹ tí ò tí lókun kankan. Wọ́n kàn fún mi máìkì kí n sọ̀rọ̀ ni. Gbogbo ọjà tọ́lọ́ ti dá fẹ́ni kọ̀ọ̀kan yín láàyè yín. Àwọn bàbá wọn ké wọ́n ní tíà tí àwọn kò ṣe é fi kírun. Wọ́n ní báṣẹ́wó bá ti lóyún, ọjà rẹ̀ ti kùtà nìyẹn. Ọlọ́run bá kò ní da òkúta sọ́jà yín.
Àmín.
Ẹ̀yà fáwọn náà, ọjà yín, Ọlọ́run ní da òkúta sí.
Àmín.
La hawla wala quwwata.
Illa billahi al-aliyyil azim.
Mo ṣe ń ká àáfà náà, rọ́ìdì wa náà, àáfà tó yanjú ni wọ́n. Mo ti kí yín mọ́ àwọn àáfà. Ọlọ́run mọ̀ jẹ́ tẹnu gbó bí ọwọ́.
Àmín.
Aláàánú rẹ Ọlọ́run. Lẹ́yìn eléyìí, mo kí àwọn bàbá wa lọ́ba lọ́ba tí wọ́n wà níkàlẹ̀. Àdúrà, èmi ò ní dárúkọ ní kọ̀ọ̀kan. Àdúrà ní fún yín ní pé lásìkò yín nílùú kọ̀ọ̀kan tẹ̀ tí wá, eku ó máa ké bí eku, ẹyẹ ó máa ké bí ẹyẹ, aboyún yóò máa bí wẹ́rẹ́, ọmọ ẹ̀dá yìí ó máa fọ̀ bí èèyàn.
Àmín. Àmín. Àmín.
La hawla wala quwwata.
Illa billahi
Àwọn bẹ́ẹ̀ lọ, wọ́n jí ọba kan gbé láìpẹ́ yìí lẹ́kìtì. Ìgbà tí wọ́n rí Ọ̀ṣun ni wọ́n ti rí e. Ajínigbé ò ní jí yín gbé o.
Àmín.
Orí adé ò ní sùn ta.
Àmín.
Ọ̀rọ̀ Yorùbá kódà orí adé ó sunú gbó. Ọlọ́run ṣàṣàánú yín o.
Àmín.
La hawla wala quwwata.
Illa billahi al-aliyyil
Mo wá kí ẹ̀yin ìjọba, àjọ àwọn ọba níjẹ̀jọba, olẹ̀yìn olóṣèlú. Mo kí ní kíkí pẹ̀lú àdúrà pé ẹnìkan ò ní wọnú òṣèlú àfi kó náà ní nǹkan tí ń ran kàn láti fi lè sọmọ aráyé lóore. Gbogbo kò tí bẹ́lẹ́mì ẹnìkọ̀ọ̀kan tó fẹ́ dà nínú òṣèlú, ọlọ́mọṣàfihàn yín lọ́wọ́.
Àmín.
Eléyìí tẹ́ ẹ ti wá ń ṣe yìí, ọlọ́mọdé fẹ́ wọ̀ yọrí ẹ̀.
Àmín.
Ọlọ́mọṣàfihàn láṣeyọrí.
Àmín.
La hawla wala quwwata.
Illa billahi al-aliyyil azim.
Mo kí àwọn kọ́mítì tí wọ́n gbé tò yìí kalẹ̀. Bẹ̀rẹ̀ látòrí Aláàjì wa Alébíoṣù abẹ́ Ọlọ́run, gbogbo ìgbàkigbà tọrọ yóò bá máa yàtọ̀ láyé, Ọlọ́run yóò máa dá sí i.
Àmín.
La hawla wala quwwata.
Illa billahi al-aliyyil azim.
Mo kí wọ́n ní ànábì ní máa kẹ́yìn àwọn òjíṣẹ́, ká má pa bí wọ́n ṣe máa ń pa. Mo kí bàbá wa ẹnjìníà sẹ́nitọ́, èmi sọ bẹ́ẹ̀ nínú Ramadan láwa yìí.
Senator Fauzi Ọládọ̀tun Nurudeen, gbogbo tí wọ́n fẹ́ ọlọ́mọṣà ṣe é fún wa.
Àmín.
Allahumma malikal mulk tu'til mulka man tasha wa tanzi'ul mulka mimman tasha tu'izzu man tasha wa tudhillu man tasha biyadikal khair innaka ala kulli shay'in qadir.
Àmín. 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 Àmín.
Bá a ṣe wí, ọlọ́mọṣà jẹ́ orí bẹ́ẹ̀.
Àmín.
Kí n sáré sọ̀rọ̀ díẹ̀ kí n tó kí the last one, last category, ká tó wọnú wá sí lọ. Ẹnjìníà yìí wà láì ní orí wọn rí o, yóò ṣe wálé mà wá sí ìmí pọ̀ lórí ẹ̀rọ ayélujára. Wọ́n wá ń wo fóònù níjọ́ kan ni wọ́n wò ó, wọ́n wá rí wípé tó nínú àwọn alif bàtà sàtà gbọ́ lẹ́nu àwọn bàbá wa tí wọ́n wà níkàlẹ̀, wọ́n rí pa wí, a sì rí wí. Ó wá wù wá mo mọ̀ báwọn ló máa wò wá bá ṣe ń ṣe wá sí i, torí wọ́n wo wá sí káàkiri àgbáyé. Ó wù wọ́n, wọ́n kàkọ́ lù mí, wọ́n kọ́kọ́ ṣàdúrà. Wọ́n wá mo sọ nípa ìwé yìí. Bí ìwé yìí ṣe wà yìí, ọdún 8 mo fi kọ́. Kò sí lẹ́kan tí ò gbọ́dọ̀ mọ́ níwèé yìí. Mo sọ̀rọ̀ bẹ́ẹ̀ lórí íńtánẹ́ẹ̀tì. Wọ́n wá send ní tẹ̀rán bóyá ₦50,000 or so. Wọ́n ní kí n máa wọ́n send ẹyọ méjì péré. Wọ́n wá ní ìyókù kí n há fáwọn èèyàn. Mo dẹ̀ ṣe bẹ́ẹ̀. Ẹ máa wọ ẹ̀ta afẹ́fẹ́ senator kẹ́ ẹ lè mọ̀ wípé ìka tó bá tọ́ sínú làfi ń rèé. This man is the round peg in the round hole. Bí ẹni pé èèyàn fẹ́ fi nǹkan tó tọ́ sáàyè tó tọ́. Mo ṣe bẹ́ẹ̀. Ó wá dẹnu jọ́ mẹ́ta yìí, mo post ẹ̀. Ó ní program kan tá a máa ń ṣe lọ́dọọdún. Iwájú ta mi ni mo ti máa ń ṣe. Tálíkà Ọlọ́run lè mí o, ṣùgbọ́n kì í ṣe owó ló matter, àníyàn Ọlọ́run ló matter. Ó wù mí, ànábì wa Muhammad sallallahu alaihi Man fatara sa'iman, ẹ ń bá ṣe aláwẹ̀ lẹ́nu, minal halal, láti inú tó tọ́, gufira lahu ma taqaddama min dhanbi, ẹ̀ṣẹ̀ rẹ̀ ti di tó tá a ti forí jìn.
Sallallahu alayhi wa sallam.
Mo kàn ronú lẹ́sìn ni nígbà tí coronavirus tó lé tẹ́ẹ̀rí pé ebi ń pa àwọn èèyàn. Mo wá pe àwọn èèyàn mi káàkiri àgbáyé tí wọ́n jẹ́ olólùfẹ́ mi. Ẹ jẹ́ ó wù mí kí n ṣe nǹkan báyìí o, àwọn èèyàn dẹ̀ donate nígbà yẹn. Èèyàn 120, wọ́n sì jẹun fóṣù kan.
Allahu Akbar.
Ìgbà tó wá tún dọdún yìí, mo tún wá ju kinní yẹn sí orí afẹ́fẹ́. Aláàjì wa Fauci, wọ́n wà nínú àwọn tí wọ́n rí láì rí mi rí àjọpọ̀ owó báyìí. Ẹ wá wo tírú èèyàn bẹ́ẹ̀ yẹn bá dépò òṣèlú, a ní ìdí ẹnìkan láti máa sọ fún wa pé ní òṣèlú dáadáa. Mo kàn ní ₦150,000. Wọ́n rò pé wọ́n kàn pé ní pé àwọn làwọn send 150,000 ká fi mọ́ owó táwọn èèyàn ó fi jẹun tẹ̀gbí.
Allahu Akbar.
Èèyàn èmélòó èmélòó?
200 plus.
200 plus ní jẹun lójoojúmọ́ báyìí láti bàtà àwẹ̀ ti bẹ̀rẹ̀. Owó táwọn èèyàn dá close to ₦2 million ní owó ẹnjìnìà Fauci náà wà ń bẹ̀ tẹ̀gbí.
Allahu Akbar.
A sì jọ ríra wa níbẹ̀. Ẹ rí pé àwọn náà ti mọ irú èèyàn bẹ́ẹ̀. Abẹ́lọ́n àtúbọ̀tán ọlọ́mọṣàjì ó dá.
Àmín.
Gbogbo tí wọ́n fẹ́, ọlọ́mọṣàjì bá wa ṣe é fún wa.
Àmín.
Abẹ́lọ́n wọ́n fi wọ́n lá wa lójú.
Àmín.
Ibi tí wọ́n wá wà, ọlọ́mọṣàjì bá wa sọ wọn lọ.
Àmín.
Ọlọ́mọṣàjì bá wa sọ wọn bọ̀.
Àmín.
La hawla wala quwwata illa billah.
Illa billah.
Kí wọ́n á kí àwa category tó kàn tẹ́mi náà wà nínú wa. Òun náà ni pé ọ̀pọ̀lọpọ̀ gbogbo wa mùsùlùmí ni wá, ọmọlẹ́yìn Kristi náà wà níkàlẹ̀. Kódà nínú àwọn tí wọ́n ń wò wá láfẹ́fẹ́, ọmọlẹ́yìn Kristi wà ń bẹ. Kò dẹ̀ sí tálàfíà fi ń jọba nílẹ̀ Yorùbá tó ju wípé àti mùsùlùmí o àtọmọlẹ́yìn Kristi, gbogbo wa ṣe kí ni o, a nífẹ̀ẹ́ ara wa, ẹ̀sùn bàbá, a tún wọnú ara wa. Ó ní àwọn ọ̀tá náà fi láàrin wa wọ̀ tẹ̀gbẹ́.
Allahu Akbar.
Màá wá lo verse Bíbélì mẹ́ta.
Àkọ́kọ́, the book of Mark chapter 1 verse 38. Mark 1:38. Jésù ní èmi ò lè ṣaláì má wàásù lọ sí ìlú mìíràn. Torí ìdí èyí sáà ni a ṣe rán mi. Tí èyí bá wá wàásù, ó ní májẹ̀mú, ó ní ádà tí èyí fi máa ń wàásù, tó wà lédè máa wàásù. Ẹ wọ́n bá sì kó ṣe láti kó ṣe há tó. Mo tún sì ké ẹ̀yin bàbá wa àtẹ̀yìn ìyá wa. Gbàtọ́ wá the book of Luke chapter 10 verse 5, Jésù train àwọn ọmọlẹ́yìn ẹ̀. Ó ní ilékílé tẹ́yìn bá fẹ́ wọ̀ láti wàásù, kí ẹ̀yin kọ́kọ́ sọ níbẹ̀ wípé àlàáfíà fún yín o. Tó túmọ̀ sí sàlámù aleikum. That is theory. Ìgbà tó wá ní the book of Luke chapter 24 verse 36. Gbogbo àná la lọ school, tá a bá ṣe theory, a tún ṣe practical. Ó wá ṣe practical fún wọn gangan ní the book of Luke chapter 24 verse 36. Bíbélì ní bí wọ́n ṣe ń wí nǹkan wọ̀nyí lọ́wọ́, Jésù pàápàá yọ sí wọn láàárín, ó sì wí pé àlàáfíà fún yín. Tẹ̀gbí.
Allahu Akbar.
Mo kí gbogbo àwa tí a wà níkàlẹ̀ àtẹ̀yìntẹ̀ ń wò wá. Mo kí wa pẹ̀lú Àlùkùránì orí 6 ẹsẹ̀ 54, Quran chapter 6 verse 54 àti Quran chapter 4 verse 89. Ọlọ́ni wa idha ja'aka alladhina yu'minuna bi ayatina faqul salamu alaykum. Lọ́mọdé wá báyìí, àwọn tí wọ́n nígbàgbọ́ nínú àmì Ọlọ́run, ẹ máa kí wọn pé àlàáfíà Ọlọ́run máa bá wọn. Láti kí wọn pé assalamu alaykum wa rahmatullahi wa barakatuhu.
Wa alaykum assalam wa rahmatullahi wa barakatuh.
Àkòrí tí wọ́n ní ká fi ṣe wá láǹfààní kìí ṣe wáàsí. Inú mi dẹ̀ dùn sí rọ́ìdù. Rọ́ìdù wọ́n pè ní lecture, lecture. Lẹ́yìn hunaka fáríkù báyìí náà wáàsí wá lecture. Ọ̀tọ̀ ni wáàsí o, ọ̀tọ̀ ni lecture. Wáàsí, àárẹ̀ tí wọ́n náà pè ní wáàsí. Wáàsí lè máa lọ bí bàǹdìrì wọlé wáàsí nù. Ṣùgbọ́n lẹ́yìn lecture, kódà kí wọ́n ṣe lecture lásán, ètò nípa ìlera, health talk ní alálẹ́ pé bó o la ṣe wà lálàáfíà, báwo la ṣe gbélé ayé wa nírọ̀rùn pẹ̀lú àlàáfíà tó péye. Ó ní ẹnjìnà Nurudeen wọ́n fi pè ní Islam and health, al-Islam wal-afiya, tàbí ká ní al-Islamu wasiha, Islam àti àlàáfíà. Ṣé wá rí àkòrí yẹn? Kálẹ̀mí àti wọ́n ríra rí ni àbámọ̀ mú àkòrí kálábára ìjókòó ni àbá mú àkòrí tó jẹ́ sí wípé ó kéré. Ádà mọ̀ọ́dún mọ̀ọ́dún ṣáàmì jíjà. Àkòrí jẹ́ àkòrí kan tó tóbi gan. Ó tóbi tábà ní Islam àti àlàáfíà. Ẹ rí i pé ọ̀rọ̀ pọ̀ ń bẹ́ẹ̀. Wákàtí 8 ò yanjú ẹ̀. Ẹ dákun, bí àsìkò tí màá lò wá kí wọ́n kọ́ fún mi. Ẹ dákun, àsìkò kí n fi lè mọ bí màá ṣe mánéjì ẹ̀. Islam àti àlàáfíà. Ọ̀rọ̀ yìí àbí ká ní àkòrí, ó kó ọ̀rọ̀ méjì sínú. Kẹ́límà al-Islam ó wà nínú ẹ̀. Kẹ́límà àlàáfíà ó wà nínú ẹ̀. Tábà wá ní Islam, kí ni jẹ́ bẹ́ẹ̀? Ma huwa al-Islam? Islam jẹ́ mọ́sídàrí fún kẹ́límà aslama yaslimu, aslim ìsìlámà. Sórí bẹ́ẹ̀ hàn kúnra sáàlú náà wò. So Islam ká wá sọ̀rọ̀ rẹ̀ yìí lọ́dọ̀ àwọn ulama ul-istiqaq, àwọn onímọ̀ etymology tí wọ́n máa ń fọ́ ọ̀mú bọ́rọ̀ ṣe lọ, bó ṣe wà nínú kéwù nìyẹn. Ṣùgbọ́n tá a bá wá tú nínú èdè, òun náà ni a lọ bá bàbá wa Abdullah bun Abdulaziz Bun Baz nínú tíra àwọn tí wọ́n pè ní Sherihu Usulu Salasa. Wọ́n ní Islam òun náà ni al-istislam lillahi bi tawhid, kéèyàn juwọ́ ju sẹ́ẹ̀lẹ̀ fọlọ́run pẹ̀lú mímọ̀ Ọlọ́run lọ́kan ṣoṣo. Kéèyàn ṣe kí ni o, kó juwọ́ ju sẹ̀ sílẹ̀ fọlọ́run láti mọ Ọlọ́run lọ́kan ṣoṣo. Eléyìí ló ń bẹ ní the book of John chapter 17 verse 3.
Jésù ní ìyà ìnípẹ̀kun ni èyí, kí wọn kí ó lè mọ̀ ìwọ nìkan Ọlọ́run òtítọ́ àtẹ̀mí Jésù ẹni tí ìwọ rán. Bákan náà wà lè kí yáàlú láwùjọ tọ́ wa kéèyàn wọnú títẹ̀ láṣẹ Ọlọ́run lọ tán pátá. Eléyìí oní wọ́n pè ní Islam. Bákan náà wàlìbàrọ̀ àtú nà wàlìbàrọ̀ àtú àwọn wàlìkùlùs nínà ṣíríkì wàhálà.
والبراءة من أهله.
Kéèyàn jìnnà kó bọ́ pápọ́sẹ̀ kúrò níbi ẹbọ àtẹlẹbọ. Kéèyàn má gbé nǹkan kan síwájú kó máa tako sí i, kó jìnnà sẹ́bọ ṣíṣe, kó wọnú Ọlọ́run lọ pẹ̀lú mímọ̀ tẹ̀lé kí lọ́lọ́run wí, kí lànàbì wí.
صلى الله عليه وسلم.
Sallallahu alaihi wasallam, kó sì tẹ̀ láṣẹ Ọlọ́run látẹ̀lé tán tán pẹ̀lú Ìsìlámù nínú èdè. Ṣùgbọ́n nínú ọ̀dọ̀ àwọn onímọ̀ ulama fuqaha, àwọn onímọ̀ fíkì, wọ́n ní òun náà ni díìnù sàmáwí àtàwídì, ẹ̀sìn tó wá láti sánmà tó sì jẹ́ monotheistic religion, ẹ̀sìn tó mọ Ọlọ́run lọ́kan ṣoṣo, alladhi dáa ilayhi nabiyyina Muhammad sallallahu alaihi wasallam.
صلى الله عليه وسلم.
Eléyìí tá nàbí wa Muhammad sallallahu alaihi wasallam tó pèpè lọ síbẹ̀, ìtumọ̀ Ìsìlámù rẹ̀. Gbogbo àwọn ànábì Ọlọ́run mùsùlùmí wa ni wọ́n, tó fi dórí Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam.
صلى الله عليه وسلم.
Tá a bá wá ní eléyìí nípa Islam, láti ṣe justice sórí àkòrí yìí, a gbọ́dọ̀ sọ túmọ̀ kí là ń pè lálàáfíà. Tá a bá ń sọ nípa àlàáfíà, kò túmọ̀ sí peace, òun la gbà lérò ní àkòrí. Peace, àlàáfíà lòun náà ń jẹ́. Ká bá a ṣe wà bí nísìn ẹ̀rí pa àwọn àlàáfíà ni ìsìnkú ẹnìkan fẹ́ nìkan gbàjú, ìsìnkú ẹnìkan fẹ́ nìkan lẹ́gò, àlàáfíà kan nù ó dá dúró lọ́tọ̀. Ṣùgbọ́n ntí ẹnjìníà wa tí wọ́n gbà lérò ní wípé àlàáfíà ara ọmọ ẹ̀dá yẹn. Àlàáfíà ó wá túmọ̀ sí wípé kí gbogbo ẹ̀yà ara ọmọ ẹ̀dá èèyàn kó máa ṣiṣẹ́ bó ti tọ́ àti bó ṣe yẹ. Omi ó ṣiṣẹ́, ẹ̀jẹ̀ ó wà bó ṣe yẹ kó wà, gbogbo àwọn san ara, gbogbo àwọn apó tàmọ̀ sí sẹ́ẹ̀lì, gbogbo wọn ṣiṣẹ́ bó ti tọ́ àti bó ṣe yẹ. Ọmọnìyàn ò ṣàìsàn, ọmọnìyàn ò sì ní accident kó wá ní injury, tí wọ́n pè ní àlàáfíà ni. Lẹ́yìn tẹ́lẹ̀ tí yé wa. Àkòrí yìí, mo lákòrí kan tó fẹnu ni. Àwọn subtopic anásìrò mọ̀ọ́dún tí ń bẹ lára rẹ̀ lẹ́yìn rẹ̀ ó lé 40, but a máa sọ ní ṣókí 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 náà. Lẹ́yìn tá a ti sọ̀túnmọ̀ àlàáfíà fún wa, tá a dẹ̀ ti ṣe kí ni o, tá a ti sọ̀túnmọ̀ Ìsìlámù fún wa. Kí ni ìtumọ̀ àlàáfíà àbí kí ni pàtàkì àlàáfíà? Àmìyàtul àfíà. Àlàáfíà ṣe kókó nínú sẹ̀mí ọmọ ẹ̀dá yà. Tí èyí ó bá kírun, tí èyí ó bá gbààwẹ̀, gbogbo tá à ń ṣe nínú ẹ̀sìn, àlàáfíà la fi ń ṣe. Gbogbo wa la wà níkàlẹ̀, àwọn bàbá wa ni wọ́n wà níkàlẹ̀, ọlọ́jà rí wọn pẹ́. Àlàáfíà ni wọ́n fi wà ń bì. Gbogbo àwọn tó wà lẹ́yìn kámẹ́rà, àlàáfíà ni wọ́n fi wà ń bẹ̀. Tí èèyàn bá lálàáfíà, kò sí téèyàn lè ṣe. Ẹ̀ẹ̀kan náà ọmọlẹ́yìn Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ó ní rẹ̀ òjíṣẹ́ Ọlọ́run, lẹ́yìn tí mo bá ti sin lọ́hùn tán, tí mo yọ zàká mi tó pé, tí mo ṣe owó tó yẹ kí n ṣe, kí ni kí n tún béèrè lóore lọ́dọ̀ Ọlọ́run?
عليه وسلم.
Òṣìṣẹ́ Ọlọ́run ọba ní béèrè fún àlàáfíà tó péye. Àbẹ̀lọ́ àlàáfíà ara ẹnì kọ̀ọ̀kan wa, Ọlọ́run gbà lọ́wọ́ wa.
آمين.
Mọ́sá ìbá wa tó fi kún ọláàánú rẹ̀ Ọlọ́run.
آمين. آمين.
Kí wọ́n tó sa àṣàyàn àkòrí yìí, wọ́n ti rí pé al-Islam dínú sáàmì, Ìsìláàmù ẹ̀sìn tó pé ni, yashmulu àṣìyà, gbogbo dáadáa oríire tọmọnìyàn lè ronú kàn láyé, inú Ìsìláàmù ló wà. Mo sì rọ ẹ̀yin olóṣèlú, ó better ká lo Islam níwọ̀nba bí Nàìjíríà bá ṣe gbà wá tó láti fi ṣètò òṣèlú wa Nàìjíríà. Torí pé tá a bá sọ nípa àsíyásí, ètò nípa nípa àmọ̀ sí òṣèlú, ó bẹ́ẹ̀ ní Ìsìláàmù kan ní kése. Tá a bá sọ nípa àlìdéjì sọ́ọ́dí, ó bẹ́ẹ̀ ní Ìsìláàmù, ètò nípa ọrọ̀ ajé tó nítumọ̀. Ẹ̀yin náà ẹ wo gbogbo nǹkan ṣe rí láwùjọ wa lẹ́nu. Tá a bá sọ nípa Al-amnul mujtama, security láwùjọ, wàláì Ìsìláàmù ní kẹ́ ẹ wá sínú ẹ̀. Gbogbo yẹn ẹnjíníà wa ò lọ síbẹ̀, wọ́n lọ síbi níta mọ̀ sí ọ̀rọ̀ nípa medicine, ọ̀rọ̀ nípa níta mọ̀ sí ètò nípa ìwòsàn. Ìkànnì àwọn ọ̀jọ̀gbọ́n ó ní àlìílímù ìlmán, gbogbo ọmọ tí ń bẹ láyé tá a bá pín kò ju ká pín sí méjì lọ. Ó ní ìlímù fíkì í ní àdìyà, ètò nípa bóò la ṣe kírun, bóò la ṣe gbààwẹ̀, ìyẹn ń bẹ fún ẹ̀sìn. Wà ìlímù tí bí ní àbdà, bẹ́ẹ̀ sì ni ọ̀rọ̀ nípa medicine ó ń bẹ fún ìtọ́jú ara. Gbogbo ọmọ ayé lọ́dọ̀ tiẹ̀ ó kù sí méjì. Ká lè mọ pàtàkì àkòrí ọ̀rọ̀ tá à ń gbé yẹ̀wò, ká lè mọ pàtàkì ẹ̀ lẹ́nu. Lẹ́yìn tá a ti sọ fún wa ìtumọ̀ Islam àbí àti ìtumọ̀ àlàáfíà àti pàtàkì àlàáfíà, Yorùbá ní bí ó ṣe mọ ní ó mọ ọkọ ìyàwó ṣe kí ni yóò ṣe lọ́dún. Àìsàn náà láǹfààní tiẹ̀, àmì ìyàtọ̀ lè mọ̀rọ̀ àìsàn òun náà ní kí ni ó láǹfààní níwọ̀nba àyíká àwọn fẹ́ kó ṣe wá ní ọlọ́mọba ìsàn ṣe wá o.
آمين.
Àkọ́kọ́ ni pé tí èèyàn bá sick, àsìkò yẹn Ọlọ́run ọba àlekè ọlá ń dánwò ni, àdánwò ni àìsàn máa ń jẹ́. Àlẹ́ àmúrọ́dù lè bá dání nínú ìbálà wàyí ní aṣáájú nọ́ọ̀sì bàlá àlàmíyà kọ́lọ̀ máa dá àyẹ̀wò nígbà míì, a kàn máa ṣàdúrà ní pé àdánwò tí ó jù gbàgbọ́ wa lọ, kọ́lọ̀ kó má mú bá wa.
آمين.
Tọ́lọ̀ máa ń dẹ́yẹ̀wò nígbà míì, ó tún fi ńlá gbéga níwájú Ọlọ́run. Nínú àpẹẹrẹ tó súnmọ́ láyé ànábì Muhammad sallallahu alaihi wasallam, Arákùnrin kan bẹ, gbogbo nǹkan dùn fún, gbogbo nǹkan dùn fún 24 hours.
عليه وسلم.
Ìyàwó rẹ̀ bá lóun fẹ́ mọ́, ìyàwó bá kẹ́rù jáde. Kí ló dé? Mo sẹ̀ ọ́ ni. Ó ló sẹ̀ mí. Ẹ̀ṣẹ̀ mi náà ni pé ẹ̀ṣẹ̀ rẹ sí mi ni pé òṣìṣẹ́ ni Ọlọ́run tó gbé gbogbo nǹkan kan dùn fún ọ, ó tiẹ̀ ní sọ̀rọ̀ kankan. Báyìí wọ́n kóra wọn tó lànà sallallahu alaihi wasallam.
صلى الله عليه وسلم.
Ìgbà tí wọ́n dójú ọ̀nà, nínú àkọọ́lẹ̀, arákùnrin bá fẹsẹ̀ kan ló bá ṣubú. Ó ṣubú, ìyàwó fàdìde, ìyàwó ní já lọ lé nífẹ̀ẹ́ ọ sí. Bó o ṣe ṣubú yìí náà, ìṣòro kan nìyẹn náà. Ló fi jẹ́ sí pé àdánwò ń gbà míì, kò sọ́mọ tí ó kú ò láti 100 level lọ sí 200 level tí kò ní rí, tí ò ní ṣe ìdánwò jàmá. Àdánwò òun làìsàn máa ń jẹ́. Tí èèyàn bá dẹ̀ ti kú òun ẹ̀, èèyàn ò lágbèéga níwájú Ọlọ́run. Nínú hadith Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, Ma yusibu li Muslim min nasabin wala wasabin wala hammin wala hadha.
صلى الله عليه وسلم.
Ọlọ́run ọba ò ní fi àìsàn ṣe ẹnìkan, àbí kí orí fọ́ ni, àbára ló rọ́ ni, àbẹ́kùn ló gún lẹ́sẹ̀ ni, tó wá ṣe sùúrù tí ó sì sọ lásìkò tí kìíní ẹ̀ ṣe, ìlà káfọ́rọ̀ lọ́wọ́ bí khatọ́yàt, àbíkọ́lọ́run ọba lò ó láti fi lè ṣàgbéga fún tẹ̀gbé.
Allahu Akbar.
Nípa tàgbéga nu, òdodo kan ń bẹ o. Tí èèyàn bá gbóná, tára èèyàn bá gbóná látara ibà jàmá, wàláì oníṣẹ́ tí ń ṣe. Iṣẹ́ tí ń ṣe ni pé àwọn òróró burúkú tí ń bẹ nínú ara gbígbóná, ara tó gbóná o, látara ibà yẹn, ó máa yí ọ kúrò ń bẹ̀ tẹ̀gbé.
Allahu Akbar.
Mo ní ṣókíṣókí la máa sọ. A ti ṣàlàyé bí àkòrí mẹ́rin báyìí. A sọ túmọ̀ Islam, a sọ túmọ̀ àlàáfíà, a sọ pàtàkì àlàáfíà, a dẹ̀ sọ pàtàkì àìsàn. Káwá lọ síbi tẹ̀síìmù ní márùn nílẹ̀ ìkùlámà. Ọ̀nà wo làìsàn pín sí? Àìsàn tí máa ń ṣèyàn. Alimọ́rọ̀dú yàtọ̀símú alàkìsímẹ́ alàkìsílà. Generally, gbogbo àìsàn tó lè sọ ọmọnìyàn lórílẹ̀ ayé, méjìlá pín sí. Wàkìláhùnmá mọ̀tòkúrọ́ ní fil Qur'an karim. Méjèèjì tó a pín sí yìí, gbogbo ẹ̀ náà lọ́lọ́run ọba dárúkọ nínú Al-Qur'an. Alákọ̀ọ́kọ́ ni maradul qulub, àìsàn tí máa ń ṣe èèyàn nínú ẹ̀mí. Wàá wọ̀ yàtọ̀símú àìdọ̀ nílà kìsìmẹ́ ìkó náà tó pín sí méjì. Alákọ̀ọ́kọ́ ni tá a mọ̀ sí mọ́rọ́dù ṣákù, kéèyàn máa ṣe iyèméjì nínú Ọlọ́run, kéèyàn máa ṣe iyèméjì nínú Ọlọ́run. Tá a bá lọ Suratu Baqara, Quran chapter 2 láti verse 6 náà.
في قلوبهم مرض فزادهم الله مرضا.
Ọlọ́run ní àìsàn ń bẹ ní lọ́dọ̀ àwọn mùnáfìkì. Ọlọ́run.
Ní òun náà wá ṣe àlékún àìsàn yẹn fún wa.
ولهم عذاب أليم بما كانوا يكذبون.
Ọlọ́run ní ìyẹlẹ́ta lérò ń bẹ fún wa pẹ̀lú tí wọ́n pè nírọ́. Eléyìí ni nípa àìsàn ọkàn. Ìpín ẹlẹ́ẹ̀kejì tó lásìkò, ó ní tá a mọ̀ sí àwọn àìsàn tó ní nǹkan ṣe pẹ̀lú ara, àmúrọ̀dùn abdá, àìsàn tó ní nǹkan ṣe pẹ̀lú ara, ó ní ó jẹ́ topic of discussion wa jọ nílé nù, àìsàn tí ń ṣe èèyàn nínú ara. Eléyìí náà yàtọ̀ sí mo ilé àkísímáyè, òun náà tó pín sí méjì. Àwọn kan ń bẹ tó jẹ́ sí pé àmúrọ̀dùn lè jásàdì mùtìlákọ̀, they are general body sicknesses, kasuda, gẹ́gẹ́ bí orí fífọ́, ka márọ̀dì sálà, gẹ́gẹ́ bí àìsàn thrombosis tàbí ká ní cerebrospinal accident, wọ́n pè ní stroke, àìsàn ara kan nù. Àwọn àìsàn kan bẹ tó jẹ́ sí pé a pè ní mọ́rọ́dù ríbu, asthma, mọ́rọ́dù lè húmọ̀, àìsàn bà, mọ́rọ́dù húmọ̀ tìfùhídì, àìsàn typhoid, mọ́rọ́dù wárọ́mọ̀lì, àìsàn oyúnjú. Ó pọ̀ bẹ́ẹ̀ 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 nínú àwọn àìsàn ara bẹ́ẹ̀ tó jẹ́ sí pé èèyàn lè gbé lọ sílé ìwòsàn. Ẹlẹ́ẹ̀kejì tó rásìkò, ó ní àmọ̀rọ́dún bí nísìbàtì lè jí ní wàsílẹ̀ wọn láì. Àwọn ìpín kan ń bẹ tó jẹ́ sí pé àìsàn làwọn náà, ṣùgbọ́n kò ṣeé wò nílé ìwòsàn. Àìsàn tó ní nǹkan ṣe pẹ̀lú pé àlùjànnú ti kó síyàn la, àìsàn tó ní nǹkan ṣe pẹ̀lú pé wọ́n ṣàṣìyàn, àìsàn tó ní nǹkan ṣe pẹ̀lú pé àwọn olójú bú, àwọn kan ń bẹ, ojú ni wọ́n fi ń ṣiṣẹ́ tiwọn. Tí èèyàn bá wà lálàáfíà, tí wọ́n bá fi lè ṣẹ́jú mọ́ èèyàn la, ayé olúwa rẹ̀ bàjẹ́, pàápàá jùlọ lẹ́yìn tí ò bá tí ì ríra rẹ̀ wọnú ààbò tí Ọlọ́run ọba àlejò ọlá fún wa. Eléyìí ní ìpín tí àìsàn pín sí. Káwá padà sẹ́yìn díẹ̀, kí làwọn ẹ̀rí láti wà Al-Qur'an nípa àìsàn ara lásán náà? Ọlọ́run ọba ń jẹ́ ká mọ̀ wípé
فمن كان منكم مريضا أو على سفر فعدة من أيام أخر.
Ọlọ́run sọ nípa àwẹ̀ tá a wà yìí, Ọlọ́run má fi lè sòpin àwẹ̀ fún wa láyé.
آمين.
Tàbí ó wà lẹ́ tó ní àìsàn kan àbí kejì, ka ọjọ́ tó o fi sí ìkírun àbí tó o fi ṣèrìn àjò dá padà nígbà tí àwẹ̀ bá lọ tán. Ẹ̀rí nù pé Ọlọ́run náà recognize, Islam náà ṣàlàyé fún wa nípa àtó ní nǹkan ṣe pẹ̀lú àìsàn ara. Ìgbà tó di ọ̀rọ̀ nípa àlùwàlá náà, Ọlọ́run bá sọ̀rọ̀ náà, Ọlọ́run bá ń sọ fún wa, Ọlọ́run ní tẹ́ ẹ bá fẹ́ kírun, ẹ ṣàlùwàlá.
فاغسلوا وجوهكم وأيديكم إلى المرافق.
Ṣùgbọ́n tẹ́ ẹ bá wà nínú àjò tàbí sick, walam tajidu ma'an.
فتيمموا صعيدا طيبا.
Tẹ́ ẹ bá rómi tẹ́ ẹ fi ṣàlùwàlá, Ọlọ́run ní ẹ fi kí ni o, ẹ fi yẹrùpẹ̀ ẹ fi ṣàlùwàlá. Ọlọ́run sọ tó ní nǹkan ṣe pẹ̀lú àìsàn, ó fi sọ fún wa nínú tó ní nǹkan ṣe pẹ̀lú àlùwàlá lẹ́rùpẹ̀. Kódà nípa ọ̀rọ̀ hajj, Ọlọ́run ọba máa yà wá tí ń ṣàlàyé fún wa náà nípa tó ní nǹkan ṣe pẹ̀lú hajj. Ọlọ́run ní ẹ bá ń bẹ ní hajj nínú yín, ìpìlẹ̀ ni pé a gbọ́dọ̀ fá orí wa tá a bá ti wà ní ìhìrọ̀.
فمن كان منكم مريضا أو به أذى من رأسه ففدية من صيام أو صدقة أو نسك.
Ọlọ́run ní ẹ bá wà ní hajj nínú yín tó ti gbé ìhìrà tí ò yẹ kó fárí mọ́, ṣùgbọ́n wá sí tàbí níbi orí ẹ̀ iná ń bẹ lórí ẹ̀ tàbí tamọ́ná tó wá ń fún níṣòro, Ọlọ́run ní tí ó ṣe ni pé kó fá orí. Tá a bá fá orí, ẹ̀ rí pé owó tó bá ṣẹlẹ̀ sórí èyí ò kọ́kọ́ fá ná. Tẹ́ ẹ bá fóògùn sí lòògùn ó fi lè débẹ̀. Ẹ tó wà nínú ìhìrà tí ò yẹ kó fárí, Ìsìlámù ẹ̀sìn ìrọ̀rùn ni. Ọlọ́run fá orí ẹ̀ láti lè mú sòrò aburú gbòòná. Nítorí kàn ṣe ni pé nínú kó pẹran tàbí kó gba àwẹ̀ láti fi dípò
فدية من صيام أو صدقة أو نسك.
irun tí o fà yìí tẹ̀ pé.
الله أكبر.
Eléyìí ni àwọn àyà Qur'an tọ́lọ́run ti sọ nípa àìsàn nínú Al-Qur'an. Eléyìí jẹ́ ká mọ̀ wípé Islam is an encyclopedic religion. Islam ẹ̀sìn tó pé ni, Kùránì, Kùránì tó pè ní tẹ̀gbìn.
Allahu Akbar.
Lẹ́yìn tẹ́lẹ̀ tí yé wa, lẹ́yìn tẹ́lẹ̀ tí yé wa, ká lọ síbi al-wiqayatu khayrun min al-ilaj. Prevention is better, cheaper, safer than cure. Ká sakitiyan káìsàn má ṣe wá, ó lóore ju káìsàn ṣe wá ká máa dààmú káàkiri lọ. Prevention is better, cheaper, safer and more reasonable than cure. Program olóṣèlú yóò ṣe máa rí lànà, wọn ò lè má hẹ́ẹ̀lì ara wọn. Tẹ̀gbìr.
Allahu Akbar.
Ọlọmọsà ìsìnjọ àmì ẹ̀wò wa. Ahlan wa sahlan wa marhaban bikum. Ẹ dákun, táwọn yẹn bá ti ń dé, ẹjẹ́ máa hẹ́ẹ̀lì wọn níwọ̀nba kí wọ́n máa jókòó. Ká prevent àbí ká dènà káìsàn má ṣe wá, ó lóore ju káìsàn ṣe wá ká máa wá dààmú káàkiri lọ. Agbègbè ìbẹ̀ládé yìí, prevention is better, cheaper, safer, more reasonable than cure. Ẹ̀yin ẹrúsìn Ọlọ́run, ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa nínú ẹ̀sìn Islam, ọ̀pọ̀lọpọ̀ àìsàn tí ń ṣe wá ló já sí wípé ó ṣe é prevent. A lè dáàbò bo káìsàn má ṣe wá bọ̀, torí pé a mọ̀ ọ̀pọ̀lọpọ̀ ń tá a lè ṣe láti lè má sick, ó lọ̀pọ̀lọpọ̀ wá fi ń fall sick. We commit a lot of errors. Tá a bá láǹfààní nígbà míì, tá a bá travel, a lọ fún seminar lórí ọ̀rọ̀ ìlera. Mo rántí òyìnbó kan kò lè má bá wa sọ̀rọ̀. A ní every disease you see in human being is as a result of one nutritional deficiency or the other. Tẹ́ ẹ bá ní téèyàn bá sick, kíní kan ni ò tó nínú ara ẹ̀ tàbí kó ti pọ̀ lápọ̀jù. Ọ̀rọ̀ tó yìnbó yìí sọ yìí, ó wà ní Islam. Àfọ̀jọ̀gbọ́n ó ní falafon níyàwó oníkàtún àdá, nǹkan mẹ́ta kan ó máa ń kó parun bọ́mọ èèyàn. Alákọ̀ọ́kọ́ bẹ̀, òun náà ní dàwámù wá tí ẹ bá like obìnrin láláìkì jù tí ò ní ọmọ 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 kan tí mo sọ yìí, ó tó 20 years. Mo forúkọ rẹ̀ ṣe sàrà, kò lè sunrun alẹ́ kan láìsóbìnrin bẹ̀. Wàláì, inú àwẹ̀ mo wà yìí, ó padà dé stage kan, he was hospitalized. Wọ́n rọ̀ṣẹ̀ lọ sílé ìwòsàn, ó dákú, wọ́n gbé lọ ilé ìwòsàn torí bó ti mọ́ lára, ó ti lálàáfíà díẹ̀, ó tún yọ kẹ́lẹ́kẹ́lẹ́ kúrò ní hospital. In fact, ó dé stage kan, gbogbo omi ló gbẹ lára rẹ̀. So dàwámù wá ti ní ẹ bá ti tó bá ti nífẹ̀ẹ́ ìbálòpọ̀ tó ti nífẹ̀ẹ́ rẹ̀ jù, yóò padà hàn rẹ̀ lẹ́kọ̀ọ́. Ẹlẹ́ẹ̀kejì, òun náà ni ẹ bá lè mú bíúrì jẹ, ẹ bá máa mú ọtí dáadáa, irú ẹni bẹ́ẹ̀ ó ti sign contract pẹ̀lú àìsàn ọjọ́ iwájú. Lóbi jẹ́sí pé ọ̀rọ̀ pọ̀ lórí ẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta tó rásìkò, ó ní ìdíkàlù tọ̀hání ìlà tọ̀hání. Ẹ ń bá máa ń jẹun lájẹjù láyé, ó ṣe kí ni o, ó ń kó àìsàn jọ dọjọ́ iwájú ẹ̀. Lànàbíwá Muhammad sallallahu alaihi wasallam ní súnmú tẹ̀síhù, ẹ máa gba àwẹ̀, ẹ máa wà lálàáfíà, ẹ máa gba àwẹ̀, ẹ máa wà lálàáfíà. Wàláì, ẹ lọ ṣe research àsìkò tá a wà yìí, ẹ dókítà gan wọn ò rówó pa, torí wípé gbogbo àwọn digestive system, àwọn òòlọ̀ tí ń lọ oúnjẹ nínú ara wa, gbogbo wọn la ti fún nísìnyí. Bá a ṣe ń febi panú tó, wàláì, àwà lálàáfíà ṣùgbọ́n tá à ń jẹun lọ, torí pé ààwẹ̀ mùsùlùmí ó jẹ́ ààwẹ̀ tó make sense. Ààwẹ̀ mùsùlùmí ń táwọn olóyìnbó máa ń pè ní partial restriction from food. Ẹni pé àsìkò díẹ̀ la fi sọ́ra fún oúnjẹ. Tá a bá wá jẹun nísàlẹ̀ lára kàmọ́níyàtú ìsìlámíyà ni oúnjẹ sàárì tá a jẹun, wọ́n pe kíní kan ní sustained release technology. Ara wa yóò máa release nutrient níwọ̀nba oúnjẹ tá a jẹ lóru fún ara.
Tí ó tún fi dalẹ̀ á fi jẹ̀mí tẹ̀pẹ́.
Allahu Akbar.
Mo ka Punch kan lánàá, arábìnrin kan, Joy Owó Yẹlé, wọ́n ló kúrò láyé nígbà tó gba àwẹ̀ ọjọ́ 10. Ó ní ṣòro pẹ̀lú ọkọ ẹ̀, wọ́n wá wọn àwẹ̀ ọjọ́ 14 fún, ọjọ́ 10 ló kúrò láyé. Torí pé àwọn àwẹ̀ bẹ́ẹ̀ yẹn kò make sense, kò bá ìlera mu. Ibi tí mo ti lọ òun ni wípé prevention is better, safer, cheaper, more reasonable, less expensive than cure. Ká dènà káìsàn má ṣe wá, ó lóore ju káìsàn ṣe wá ká máa dààmú káàkiri lọ. Mo ń lọ́jọ́ kan, mo rí ìyá kan, ọmọ márùn-ún ló kọ́ lọ síìtì lẹ́ẹ̀kan náà. Wọ́n wò pé gbogbo ẹwà tó tí ìyá yóò nà nílé ìwòsàn. Ló fi já sí wípé àáfàá wa Ibn Qayyim al-Jawziyya tí wọ́n kọ tírà yìí tá a pè ní Prophetic Medicine, wọ́n máa wọ ọ̀rọ̀ kan wá lọ́wọ́ ìgbẹ̀yìn tírà yìí. Mo fẹ́ tú àṣírí mélòó kan fún wa ń bẹ̀ nípa tí wọ́n sọ. Wọ́n ti kọ́ sọ̀rọ̀ kan síwájú, wọ́n ní táwọn fẹ́ sọ yìí ó lè má bàa làákàyè dókítà mu o, ṣùgbọ́n dókítà ju dókítà lọ. Number one, wọ́n ní man akala albasal, man akala albasal 40 yawman wa kallafa fala yalumanna illa nafsa. Ẹn tó jẹ́ sí pé àlùbọ́sà ní ń jẹ sáá, àlùbọ́sà sàǹfààní o, a fi ń ṣe ẹ̀wà, a fi ń dín ẹran, a fi ń ṣe gbogbo nǹkan. But remember that too much or excess of everything is what? Is bad. Ẹ bá jẹ àlùbọ́sà nìkan tí ń jẹ sáá, lápẹjọ ní tútù, bóyá ó jẹ súyà ní bá rẹ̀ sí ní kó jẹ fógójì ọjọ́ tí gbogbo ojú rẹ̀ wá kún fún tólótòló spots. Ẹ̀yin ìyá wa tẹ́fẹ́ máa dá, ẹ̀yin bàbá wa tẹ́fẹ́ máa fáyìn. Ẹ bá jẹ àlùbọ́sà ká jẹ jù tó jẹ for complete 40 days, tó wá rí kójú òun kún fún gbogbo ifo àbí kúrúsẹpẹ́, fala yalumanna illa nafsa, kó mọ̀ bu ẹnìkan, ara rẹ̀ ní kókó. Ẹ rí i pé ọ̀rọ̀ àgbékalẹ̀ ọ̀rọ̀ nígbà míì ó ní bá ṣe máa ń gbé kalẹ̀. Ọlọ́run ní ẹ dúró déédé, ẹ dúró déédé, ẹ dúró déédé ní Al-Qur'an. Ìgbà tó dá àyè kan ní Ọlọ́run ní wa man sha'a minkum an yastaqim. Ọlọ́run ní ẹ bá wù ní ìgẹ̀ kó dúró déédé. Ọmọ má pa mí, ọmọ má pa mí, kí ni ó kù? Ọmọ má ṣe kí ni má pa ara rẹ̀. Ó làwọn àgbékalẹ̀ yìí. Ẹlẹ́ẹ̀kejì, torí àsìkò, mọ̀nì tásọ̀dà, ó láwọn ìlànà ìwòsàn kan táwọn èèyàn máa ń ṣe. Wọ́n máa ń perforate veins, iṣan wọn, wọ́n máa ń lu. Mọ̀nì tásọ̀dà fa akala minha fa asabahu báhìkù aw jarọ fala yalumanna illa nafsa. Ẹn tó já sí wípé ó lu ara rẹ̀ tó wá ń jẹyọ̀, ó jẹ iyọ̀ gan-an, ó wá jẹ bẹ́ẹ̀ bá ogójì ọjọ́, ó padà wá ń síìkì lọ́pọ̀lọpọ̀ ọgbà. Kó má bùrà fún ọ̀bẹ nìkan, ẹ̀mí ara rẹ̀ ní kó. Ìtumọ̀ ẹni pé ká jẹyọ̀ ní kíni, ká jẹyọ̀ ọmọ níwọ̀nba. Gbogbo dáa ń sọ yìí, a kà nínú medicine yìí, a kà nínú prophetic or Islamic medicine. Eléyìí sọ nípa kàmọ́líyàtú Islamiyya, ó ń sọ àwọn oríire àti ìṣe pàtàkì Islam. Ẹlẹ́ẹ̀kẹta, wa man jama'a fil ma'ida al-bayd wa samak fa asaba falak aw laqwa fala yalumanna illa nafsa. Mo fẹ́ gbọ́ bí dáadáa. Ẹn tó fẹ́ jẹun, ó béèrè fún ráìsì lọ́wọ́ ìyàwó rẹ̀ àbí lọ́dọ̀ oní ráìsì. Gbogbo àwọn nǹkan ní láàkíyèsí. Ẹ̀ẹ́kẹ̀lé pé lágbájá ní stroke, tàmọ̀dó ní stroke, tàmọ̀dó ní heart attack. Ẹn tó fẹ́ jẹun nínú àwo kan náà, tó ń jẹ wá contain ẹyin, tó tún contain ẹja, tẹ́ni yẹn padà wá ní kíní kan tó ń pè ní hemiplegia alàmùsàlà tàbí facial paralysis, fala yalumanna illa nafsa, kó mọ̀ bẹ́ẹ̀ nìkan ara rẹ̀ ní kó. Ìtumọ̀ ẹ̀ ni pé tẹ́ ẹ bá jẹun rice àtẹ̀wà, ìsídà kó dá sí pé ẹja nìkan lẹ ẹ fún mi lẹ́ja àbí ẹ fún mi lẹ́yin, ṣùgbọ́n òun ẹja o tún rẹyin, o wá jẹ bẹ́ẹ̀, ẹnu rẹ padà wá wọ́ sẹ́gbẹ̀ẹ́. Fala yalumanna illa nafsa, mọ́ bu ẹnìkan o, ara rẹ ní kó. Ìtumọ̀ ẹ̀ ní wípé nínú àwọn sá ẹni yẹn tó bá padà ní stroke, Kó mọ̀ bẹ́ẹ̀ nìkan rẹ̀ ní gbogbo, torí pé facial asymmetry, kẹ́nu wọ́n sẹ́gbẹ̀ẹ́ kan, lára sign stroke yẹn Ọlọ́run níbi ṣe wá.
Àmín.
Gbogbo àwọn kẹ́ làwọn àbá sọ tó wà nínú àkọọ́lẹ̀ Islam. Bákan náà, wà máa dá alàlùmá lèkìmá wà wà mú tẹ́lẹ̀ fà àsọ̀bà òfàlà fàlà yalùmọ́nà ìlànà sà. Ẹni tó jẹ yó bá a ká, ó sì wá jẹun yó tẹ̀yìn, ó wá lọ wẹ̀, ó lọ wẹ̀, ó padà wá ní àìsàn rọpárọsẹ̀. Tó bá ṣẹlẹ̀ bẹ́ẹ̀, kó mọ̀ bẹ́ẹ̀ nìkan rẹ̀ ní kó. Ìtumọ̀ ẹ̀ ní pé lára àwọn nǹkan bíi mẹ́rin kan wà tá a gbọ́dọ̀ ṣe tá a bá ṣẹ̀ṣẹ̀ jẹun tán. Ẹni tó jẹun, kó má jèso lẹ́yìn ẹ̀. Èso lè yẹ kọ́kọ́ máa ń jẹ kéèyàn tó jẹun lé lórí. Ẹ̀rí pé náà láṣẹ nínú àwẹ̀ tẹ́pí.
Allahu Akbar.
Professor kan, professor of medicine ni, ó wá ń train àwọn student ẹ̀ ní Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University. Ó wá ń bi àwọn student léèrè pé oúnjẹ ló yẹ kó ṣáájú ni àbẹ́sọ? Gbogbo wọn ò mọ̀. Ó wá ní, àti mùsùlùmí ni wọ́n ṣe ní èso lákọ́kọ́ máa ń jẹ kẹ́ tó sí, ó yẹ kí wọ́n lè máa ń sà. Èso ni ó ṣáájú kéèyàn tó jẹun lé lórí. Níbo nínú òyìnbó or anywhere, wọ́n pè ní appetizer. Ó máa ń jẹ́ kéèyàn lè jẹun dáadáa gan. Níbo ní sáàrì, ìwọ tó yìí lè jẹun ní sáàrì, tètè jí, kọ́kọ́ jẹ èso díẹ̀ náà, wà òye lè jẹun yó dáadáa. Lára ń tẹ́ àgbọ̀dọ̀ sí tá a bá ti jẹun yó, oní pé kéèyàn lọ sùn straight. Eléyìí ó jẹ́ tó kù díẹ̀ káàtó. Ahlan wa sahlan, ahlan wa sahlan. Tí èèyàn bá jẹun tán, má lọ sùn bẹ́ẹ̀, ṣeré díẹ̀, gbatẹ́gùn díẹ̀, jẹ́ kó oúnjẹ yẹn kó ṣe kí ni, kó dà díẹ̀. Ẹlẹ́kẹrin òun ni pé tó o bá jẹun tán, má wọlé ìwẹ̀ lọ wẹ̀ bẹ́ẹ̀, torí pé tá a bá jẹun, system wa fẹ́ kára wa warm so that yóò lè ran àwọn digestive system, àwọn enzyme ptyalin ní gbogbo àwọn enzyme tó ń secrete tó fi lè jẹ́ káwà lálàáfíà, yóò lè secrete.
Kọjá. Alhaji.
Warm gbogbo tó yóò tó àbúrò mi orí gbogbo yóò tó sí gíga síbẹ̀, èèyàn máa ní constipation àbáwọn àìsàn mi. Eléyìí tí màá ká tí màá fi dúró, mọ̀ jẹ́ máa fi máa nígbà alábàánu wọ́sánmà fàṣọ́bà jìdá aláyàlùmọ́nà ìlà nafsa. Kókó torí àsìkò ni pé ká sọ́ra fáwọn nǹkan tá a máa jẹ. Afẹ́ mu milk, ká mú lọ́tọ̀, má mix milk mọ́ wáìnì, gbogbo wọn ló wọn bára wọn mu. Mọ̀ sábà àwọn mọ̀ jámà àwọn mọ̀ ìtàlámà, gbogbo ẹ̀wọ̀n náà àwọn ti pọ̀ jù. Ẹni tó bá sùn tó lálàá wọ́n súnmọ́bìnrin, ó ní sexual dream, kò wá lọ wẹ̀ tó fi súnmọ́ ìyàwó ẹ̀, ọmọ tó padà bí padà lọ́dẹ orí, fàlàyà lùmọ́nà ìlànà sà, kọ́mọ bẹ́ẹ̀ nìkan rẹ̀ ní gbogbo. Ẹ̀kọ́ tó wà mẹ́rin pé ẹ ń bá sùn tó lálàá ó ní sexual dream tó sì láníyàn àti súnmọ́ ìyàwó rẹ̀, kó kọ́kọ́ lọ wẹ̀ náà kó tó di wípé yóò wá súnmọ́ ìyàwó rẹ̀. Gbogbo ẹ̀ pọ̀ tí ò sásìkò ọ̀ká gbìyànjú ká bá ti níwèé yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn kìíní tí mi ò lè kà lẹ́nìí, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ ló wà ńbẹ̀. Lẹ́yìn tẹ́lẹ̀ tí yé wa, ká lọ síbi àwọn àìsàn kọ̀ọ̀kan ní Islam, ká ṣe kí ni o, ká sọ̀nà àbáyọ sí wọn. Àwọn ìpèníjà kan máa ń wà nínú Islam, ká sọ̀nà àbáyọ sí wọn. Ẹ jẹ́ ká mú àlèhùnmá, àìsàn tó ní òkè á ṣe pẹ̀lú ibà. Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam, innamal humma, dájúdájú àìsàn ibà, àwòṣí ìdátìlẹ̀ humma, tàbí gbígbóná jaja tára máa ń gbóná látara àìsàn ibà, mìfá ìdí jahannam, ó ń ṣẹlẹ̀ látara fífẹ́ sínú jahannama tọ́lọ́hún dá ti ń fẹ́ sínú ayé. Ìsọ̀rọ̀ ní fábùrì ní wàbìlì máa ìsọ̀rọ̀ ní tẹ́ ẹ̀kọ́ ṣe ni pé ẹ kọ́kọ́ cool rẹ̀ down pẹ̀lú omi, sallallahu alaihi wasallam.
Sallallahu alayhi wa sallam.
Ẹ máa wo dókítà tó ju dókítà lọ. Innamal humma, àìsàn bà, àwòṣí dátìlẹ̀ humma, tàbí gbígbóná tára ń gbóná látara àìsàn bà, nífa ìdí jahannam, àfijọ́ rẹ̀ ní bí jahannama ṣe ń fẹ́ tí ń horu.
Ìṣọlọ ǹjẹ́ fi kúùlù ẹ̀ dáhùn òun ni omi. Omi yẹn méjì ni. Táwọn ọmọ bá ń gbóná, ẹ̀yà wa nǹkan níbi kọ́ wa yìí, gbogbo ilẹ̀ máa ń ṣe tẹ́lẹ̀. Táwọn ọmọ bá gbóná, ìyá wa, kílẹ̀ máa ń ṣe? Ẹ rí i pé àáfòmí sàn án lára, àbí ká mú tó wẹ̀, ká ṣe kí ni, ká fi sínú omi, ká fi nu ara rẹ̀, àbí sọ ọ̀dọ̀ anábì náà ti rí sọlọ́lá.
Sallallahu alayhi wa sallam.
Dókítà kan nílùú kan kò mọṣẹ́ kọ́sọ́ ń tó dókítà ni, kò kọ́ṣẹ́ yọrí, kò tún wá gbádìí sí ànábì
Sallallahu alayhi wa sallam.
Wọ́n gbọ́ ọmọ lọ́dọ̀ rẹ̀, ọmọ yìí ní malaria, ara rẹ̀ gbóná. Wọ́n gbé ọmọdé báyìí, ó kàn láyà ọmọdé àná, ó kàn fún lábẹ́rẹ́ jù, àtomi àtẹ̀jẹ̀ bá jápọ̀, ọmọ náà kàn ló tọ́ kiri, ó yàgbẹ́ gbóná, ibẹ̀ ló kúrò láyé sí. Lóbi jẹ́ sí wípé ẹni tí bàbá ṣe the first alisti afatuli awaliya, the first first aid ló ní pé kéèyàn kọ́kọ́ mu mi, èèyàn mu mi kó jómi tó má, èèyàn ó tún wá fomi sanra. Eléyìí yóò jẹ́ kára balẹ̀ kéèyàn tó wá ṣe kí ni o, kó tó gbà òsàn. Àsùdà, orí fífọ́ nínú Islam. Hadith wa wípé káàna Rasulullahi sallallahu alaihi wasallam idha subiha, ìgbà kí ìgbà tó ní bá ń fà nábì, gàlàfà ra'sahu bil hinai, òjíṣẹ́ Ọlọ́run máa ń mú ewé kan bẹ láwùjọ wa, à ń pè ní làálì, ewé làálì táwọn ẹ̀yà wa máa ń léwu. À ń pè omi kan ní omi káàdì, ó gbajúmọ̀ láwùjọ wa. Ànábì máa ń mú omi káàdì, yóò fi gbo ewé yẹn, ewé làálì, yóò wá fi ra orí ẹ̀ lálẹ́. Òjíṣẹ́ Ọlọ́run yóò wá wé láwàní mọ́ orí tó ti fi ewé làálì wéwù, kílẹ̀ tó mọ orí fún ti lọ. Ọ̀tọ̀ ni kéèyàn máa lo nǹkan, ọ̀tọ̀ ni kéèyàn tún wá sọ fáyé pé n tóun lò ṣiṣẹ́. Ànábì ní kórí máa fọ́ọ̀yàn, kéèyàn wá ewé làálì gbogbo àtòmí káàdì kó fi ra orí, kó ra wé aṣọ ọmọ tílẹ̀ ó fi mọ́. Ànábì ní ìnáwó náà fi ń jí dání lọ sùdà. Ànábì ní a ó máa ṣàǹfààní púpọ̀ o kú òbí orí fífọ́. Tá a bá lórí fífọ́, méjì ló pín sí. Ìkan wà tá a mọ̀ sí general headache, tó túmọ̀ sí orí fífọ́ lásán. Ìkan wà tá a mọ̀ sí ìyẹn náà pé àsùdáwò. Ìkan bẹ tá a mọ̀ sí àṣẹkíkọ̀, òun ni orí fífọ́ túlù, kẹgbẹ́ orí kan máa dàbí ẹni pé wọ́n ń gbáyàn lódó lórí. N táwọn èèyàn máa ṣe ilẹ̀ Yorùbá ni wípé àwọn èèyàn lọ máa ń wẹ̀ sórí ta ni. Wọ́n bá wẹ̀ sórí ta, ìyá tí ń lọ oko, ọjà oko láàárọ̀, olóòtú forí kó, olóòtú lọ wẹ̀ sórí ta, ẹlẹ́mí òtún forí kó, olóòtú lọ wẹ̀ sórí ta, ẹlẹ́mí òtún lọ forí kó tẹ̀gbẹ́.
Allahu Akbar.
Ànábì sì ní làdọ́rọ́rọ́ wọ́n ládọ́rọ́ ẹ má fara nìyàn, ẹ má lè lò fara ní ẹ̀yìn náà. Ìmọ̀ lọ wẹ orí túlù sórí ta tẹ́lómi ó ti kó ìnira ní jama. N tá a ṣe tí ó fi lọ ni mo sọ ewé làálì ká kàn fi kó yọ pẹ̀lú omi káàdì, káwá ra owó bí aṣọ kan máa ká fi sùn bẹ́ẹ̀, jọ́kejì ó ti di àfẹ́yìn táwọn àgbàlagbà máa fi láwà ní tẹ̀pẹ́.
Allahu Akbar.
Eléyìí ní bẹ́ẹ̀ nípa díẹ̀ nínú àwọn àìsàn. Kí n wá sọ àìsàn méjì kan kí n kúrò lórí yẹn. Àìsàn kan bẹ, a lè má mọ̀ láìsàn, ṣùgbọ́n àìsàn ni bàbá. Òun náà ni kéèyàn má lówó lọ́wọ́. Ìyàwó kan ní àìsàn tó lé ní tẹ̀pẹ́.
Allahu Akbar.
Ok, wọ́n ní omi káàlì, omi káàlì yẹn ni wọ́n pè ní fáínẹ́gà. Ó gbajúmọ̀ káàkiri, àwọn èèyàn máa ń tà á. Tẹ́ ẹ bá dáwọn mọ́sálásí jímọ̀, ẹlẹ́fẹ́ ra omi káàlì. Àìsàn tó ń wò ó lé ní 70. Gbogbo àlàyé ẹ̀ ó wà nínú bí àìsàn tó wò lé láàádọ́rin. So mo fẹ́ lò bẹ́ẹ̀ ni pé bẹ́ẹ̀ dọ́jà àbá Central Mosque ẹ̀rí. So ó sì cheap pọ̀ jù, bí ₦200 ní àbí 150. Kìí ṣe tó wọ́n torí pé kí n sáré lọ síbẹ̀. Lára subtopic wa ni ahamiyatu àti ìnàkà, àǹfààní prophetic medicine ala sa'ir àníwá ìtìbí, lórí àwọn ọ̀nà ìlànà ìwòsàn míì. Lára àǹfààní ìwòsàn Nábì ní wípé sallallahu alaihi wasallam.
Sallallahu alayhi wa sallam.
Mo sì ń bọ̀ níbi àwọn àìsàn méjì lè gbé tí mo fẹ́ sọ nítorí lọ sí àìsàn mi. Lára àǹfààní mo tí ẹnjìníà wa ní ká bá a sọ nílé ni pé prophetic medicine kì í sábà wọ́n.
Kèé wá, wọ́n máa ń cheap. Ẹlẹ́ẹ̀kejì ni pé they are readily available. Wọ́n wà nítòsí wa, wọ́n wà nítòsí wa. Ẹlẹ́ẹ̀kẹta ni pé they have no side effects. Ẹ wo ni nísìn lára àwòsàn sí Ọlọ́run ni. Ẹ wo ni Zemzem lára àwòsàn anábì ni. Ẹ wo ewé sídìrú lára àwòsàn anábì ni. Bábúnà lára àwòsàn anábì ni. Bákídúnàs lára àwòsàn anábì ni. Jìrìjìrì lára àwòsàn anábì ni. Black seed. Kódà gómìnà wa nípínlẹ̀ Ọ̀yọ́, àwa tá a sí nípínlẹ̀ Ọ̀yọ́ àpá wọ́n ní habatu sauda làwọn lò táwọn fi lálàáfíà níbi COVID-19. Tẹ̀gbẹ́.
Allahu Akbar.
Lára àwòsàn Anábì wa Muhammad
Sallallahu alayhi wa sallam.
ló fi jẹ́ sí wípé àwọn àǹfààní ìwòsàn ànábì ni. Mo fẹ́ sọ nípa ìsàn méjì kí n tó lọ síbi ìpín ẹlẹ́ẹ̀kejì láìsàn pín sí. Eléyìí tó ní nǹkan ṣe pẹ̀lú àlìjánu ibẹ̀ láti dúró pẹ̀lú ògùn Ọlọ́run. Ògùn owó nínú Islam tọ́lọ́run yọ́nú sí. Báwo la ṣe máa rí jẹ? Báwo la ṣe máa rí mu? Báwo la ṣe máa rí ná? Báwo la ṣe máa rí lò láláì yapa àṣẹ Ọlọ́run? Tá a máa rí bíbọ̀ àṣírí. Ògùn owó tọ́lọ́run yọ́nú sí. Àwọn èèyàn jí orí òkú gbé. Àìmọye àwọn èèyàn ni wọ́n ń ká wọn mọ́ itẹ́ òkú níbi tí wọ́n ti lọ mú rásùlù mọ́yítì. À ń wẹ̀kú níjọ́ kan, ẹnìkan ní ẹ dákun, ṣé mo rí omi díẹ̀? Ah, omi òkú ó ti ṣe, ó ní òun fẹ́ fi ṣe ẹran jẹ. Wọ́n ní kó ń fi omi òkú kó ń fi ṣe ẹran jẹ, pé àṣírí ọ̀la ni. Ẹnìkan náà jọ́ kan, ó mú ìgò, ó ń kàn nígò, ó ń kan ìgò nígò, kókókó kókókó kókókó. Èwo ló dé? Ó sàǹtẹ̀lú wúyẹ́wúyẹ́. Ó ní gbogbo báyé ṣe rí náà ni. Ǹjẹ́ kí ló ń wí? Ó ní tó ń sọ ni pé ọtí ní tán ìgò ìtàn o, èmi lágbájá ọmọ lágbájá kó mọ̀ tán lọ́wọ́ mi o. Ọtí ní tán ìgò ìtàn. Tẹ̀gbìn.
Allahu Akbar.
Oríṣiríṣi ọ̀nà àwọn èèyàn gbà wá owó náà. Ó takò àṣẹ Ọlọ́run, ó takò òfin orílẹ̀-èdè. Ẹ wo àwọn ọmọ Greenfield University tí wọ́n mú ní Kaduna, wọ́n kọ́ pa méjì bẹ́ẹ̀, wọ́n á pa wọ́n díẹ̀ díẹ̀ bí ẹni pé èèyàn pa ẹranko. Ọlọ́mọṣà ìforíjì wa Nàìjíríà.
Àmín.
Oògùn owó àkọ́kọ́ tọ́lọ́run yọ́nú sí níta àti dánwò tó ṣiṣẹ́ ni. Number one, kẹ́sìrọ́tù tahmid. Kí èèyàn pọ̀ lẹ́tí ó mọ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ní ìlú lè ṣàlàyé ẹ̀ àkàkà mẹ́wàá ìwà ni. Kẹ́sìrọ́tù tahmid.
تحميد.
Tó o bá fẹ́ máa rí búbọ̀ àṣírí, máa dúpẹ́ lórí tọ́lọ̀ ṣe fún ọ.
لئن شكرتم لأزيدنكم.
Ọlọ́run ní tẹ́ ẹ bá dúpẹ́ là àṣìdánà. Ìtumọ̀ ẹ̀ lọ́dọ̀ àwọn afáà ni pé yóò dọ̀rọ̀ àyàn fẹ́mi Ọlọ́run kí n ràn yín ṣe. Torí pé nínú tàwíìdì fẹ̀kílà tó wà mẹ́wọ̀n, nǹkan kan yẹn sọ̀rọ̀ àyàn fọlọ́. Àfi pé kó ra ẹ̀ ń bá ń dúpẹ́ ṣe ọ̀rọ̀ àyàn ní fọlọ́. Torí fọlọ́ ti ṣàdéhùn.
لئن شكرتم لأزيدنكم.
Torí àsìkò ẹlẹ́ẹ̀kejì, ògùn owó tọ́lọ́run yọ́nú sí tá a ti dánwò tó ṣiṣẹ́ òní kẹ́sì lọ́tún ní sìgfà. Kéèyàn pọ̀ lẹ́ tí ó máa wá foríjì Ọlọ́run.
فقلت استغفروا ربكم إنه كان غفارا.
Kò sí tá a sọ mí tí ò sẹ́rí ẹ̀ ní Al-Qur'an àbí inú súnà náà bí
صلى الله عليه وسلم.
Ẹ má wò pé èwo làáfàá yìí tún wí. Bí mo ṣe ń sọ làwọn ọmọ mi ni wọ́n sì ń bá mi fi ẹ̀rí pè é lẹ́sẹ̀. Ọlọ́run ní Ọlọ́run sọ̀rọ̀ kíkà àyàtà á ní Nuhi alayhi salam ní Suratu Nuh.
فقلت استغفروا ربكم إنه كان غفارا.
Ọlọ́run sọ pé ànábì Nuhu sọ pé mo sọ fáwọn ọjọ́ mi wípé ká wá foríjì Ọlọ́run, innahu kana ghaffara.
يرسل السماء.
Ọba aláforíjì lọ́lọ́run. Tọ́lọ́run bá fi lè foríjì rìn, yúrísí sàmú alaykum midrara. Ọlọ́run yóò máa rọ ìdẹ̀kùn àsẹ̀kínà oríire yóò máa rọ̀ lé lórí báyìí láti sánmà.
ويمددكم بأموال وبنين
Wàjá ńlá kún jẹ́
وجنات ويجعل لكم أنهارا.
Gbogbo oko yín tẹ́ ẹ bá dá gbogbo ẹ̀ ó máa sọ oríire. Ọlọ́run fi lómi ẹ fi máa fi bù sí kòkó yín, gbogbo nǹkan máa lọ bó ti tọ́ àti bó ti tọ́.
Àti bó ti yẹ fún yín tẹ́ ẹ bá wà foríjì Ọlọ́run. Oògùn owó number 2 yẹn. Number 3 tó lásìkò ó ní al-iktharu min qawli la hawla wala quwwata illa billah. Tó o bá fẹ́ gbé gbèsè ayé tó rọrùn, má sáré káàkiri mọ́. Ntọ́ máa ṣe ni pé la hawla wala quwwata illa billah. Ẹ jẹ́ wí bẹ́ẹ̀, la hawla wala quwwata illa billah. Ká máa wí lọ́pọ̀lọpọ̀. Ògùn owó tó tó kò sí àti dán òwò láì ó sì sẹ́jù. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ní afu alimukum káàsùn min kunusil janna. Ṣé kí n kọ́ yín ní pẹpẹ ọ̀rọ̀ kan nínú pẹpẹ ọ̀rọ̀ tí bẹ lọ́dọ̀ Ọlọ́run? Àwọn sàbẹ̀ ní bala ya Rasulullah, kọ́ wa ìrẹ́ òjíṣẹ́ Ọlọ́run. Ànábì ní ẹ máa sọ la hawla wala quwwata illa billah. Àwọn sọ lọ́pọ̀lọpọ̀. Number 3 nù. Number 4 tó lásìkò taqwallah, ẹjẹ́ páyọ̀ Ọlọ́run. Ìpáyọ̀ Ọlọ́run ògùn owó ni ó tọ́ súnà ó sì lẹ́yìn ọ̀rọ̀ kí n tó kúrò níbi la hawla wala quwwata. Kálọ̀ ka al-Jami'ul Ahkam, al-Jami' fil Ahkam al-Qur'an, Imam Qurtubi, wọ́n mú ìtàn kékeré kan wá lórí ọ̀rọ̀ la hawla wala quwwata illa billah. Láyé Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, wọ́n kidnap ọmọ kan. Ó túmọ̀ sí pé èké ti dáyé ọjọ́ pẹ́. Bí wọ́n ṣe kidnap ọmọ yìí, wọ́n lọ bá Ànábì sallallahu alaihi wasallam pé kí ni káwọn ó ṣe. Ànábì ní kí wọ́n lọ mọ́ sọ la hawla wala quwwata illa billah. Wọ́n wí fásitì díẹ̀ gẹ́gẹ́ bá a ṣe mọ̀ pé nǹkan yìí pẹ́ sú ọmọ ẹ̀dá yẹn, ó sú wọn. Ìgbà tó sú wọn, wọn ò wí mọ́ kí Ànábì àárọ̀ máa wà aṣọ la hawla wala quwwata ó ti sú wa. Ànábì ní ẹ lọ máa wí sallallahu alaihi wasallam. Wọ́n tún wí, wọ́n wí. Nígbà tí gbígbàdúrà dé, agara bá àwọn tí wọ́n jí ọmọ gbé. Ìtàn kan sọ pé wọ́n sùn lọ, ìtàn kan ní wọ́n fi àwọn ọmọ yẹn, wọ́n fi ọmọ yẹn sílẹ̀, wọ́n lọ. Ọmọ yìí escape. Ó wá wò pé tóun bá ní kóun máa rìn lọ, wọ́n lè lé òun bá. Ó wá gbé kan nínú ràkúnmí wọn, ó fi ń sá lọ. Kálọ̀kà Al-Jami fil Ahkam al-Qur'an, Imam Qurtubi, níbi tafsiru Suratu Tahrim, tọ́lọ́ bá ti ní wa man yattaqillah.
ومن يتق الله يجعل له مخرجا.
Ẹ bá páyọ̀ Ọlọ́run, Ọlọ́run máa mú ọ̀nà àbáyọ dé wá bá. Wa yarzuqhu.
ويرزقه من حيث لا يحتسب.
Ọlọ́run sọ̀dọ̀ lọ́rọ̀ lọ́nà tí ó rò tì.
إن الله
Ọ̀nà tí ó rò tì ni ó fi dolówó.
إن الله بالغ أمره.
Torí àsìkò àfáà.
الله أكبر.
Tá a bá ti fojú kan ràkúnmí rẹ̀, bẹ́ẹ̀ ni wọ́n ń sá tẹ̀lé lẹ́yìn, bẹ́ẹ̀ ni wọ́n ń sá tẹ̀lé lẹ́yìn. Ìgbà tí ó dé ìlú Madina, ó wà ní àkọọ́lẹ̀ pé ràkúnmí tó tẹ̀lé dé Madina jẹ́ 1,000.
الله أكبر.
Eruku sọ wọ́n lọ bá Nàbí sallallahu alaihi wasallam.
صلى الله عليه وسلم.
Lójú tí a olè ló jà yìí, ó tẹ̀lé pé wọ́n jí ọgbẹ́ ní ṣùgbọ́n olè ló jà yìí. Ànábì náà, Ànábì ní kí o mọ̀ dáhùn sí. Ìgbà tí ó fi dìrọ̀lẹ́, Ọlọ́run ti sọ ayàtà àbá àká yìí kalẹ̀. Wa man yattaqillah
ومن يتق الله يجعل له مخرجا ويرزقه من حيث لا يحتسب.
Torí àsìkò eléyìí lẹ́ẹ̀kẹta àbẹ́lẹ̀kẹrin ẹlẹ́ẹ̀karùn-ún lára rẹ̀, òun náà àlùfáàkú àlàtọ́lábí ilé ìṣẹ̀lẹ̀. Ọmọ tí bá ń kẹ́kọ̀ọ́, ká ràn án lọ́wọ́, ògùn owó ni. Ọmọ tó wà sùkúl bóyá fẹ́ lọ sí géètì ẹ̀ kò rówó san, àwa ra fún ní díẹ̀, thousands, millions ẹ̀ ń bọ̀. Ẹlẹ́yìn ló bẹ̀rẹ̀ tó lásìkò. Ẹlẹ́ẹ̀kẹfà, Zemzem. Tá a bá rú mi Zemzem, ẹ jẹ́ ká rà á, ká máa bẹ lọ́rùn sí àdúrà tí Jìbìrìlù tó kọ́ ànábì.
صلى الله عليه وسلم.
Kí làdúrà náà? Allahumma inni as'aluka ilman nafi'an wa rizqan tayyiban wa shifaa'an min kulli da'in wa amalan mutaqabbalan. Ká máa kà sínú Zemzem, ká máa mú alọ sí Mẹ́kà ni, alọ Umra ni, àbáwá ní Nàìjíríà, ara Zemzem, àdúrà yẹn ká sì kí ni o, ká kà á sí pẹ̀lú ògùn Ọlọ́run. Ọlọ́run ọba yóò máa bí àbùkátà Rabbul Kaaba. Ọlọ́run ló mọ iye tí mo fẹ́ sọ yìí, Ọlọ́run ló mọ iye àwọn tí wọ́n ti fi lóyún láyé. Ó ń bẹ nínú tírà yìí, tírà tó wà níbi ìta kó wá lórí ọ̀rọ̀ òwòsàn 26. Ó dẹ̀ ní reason, torí wípé mo fẹ́ sọ wọ́n fún wa. Ọ̀pọ̀lọpọ̀ wa táwa náà já àfà, ẹ jẹ́ ká máa ṣèwòsàn fáwọn èèyàn, ẹ jẹ́ ká máa lò lànà ìwòsàn nẹ́bì.
Sallallahu alayhi wa sallam.
Ká fi máa ran àwọn èèyàn lọ́wọ́. Ìgbà tí Ìsìláàmù dé, àwọn bàbá wa, ó dàbí ẹni pé ká ní tray ni mo gbé lọ́wọ́ yìí. Tray yẹn, apple wà ń bẹ̀, pineapple wà ń bẹ̀, watermelon wà ń bẹ̀ lóríṣiríṣi. Kán nà sí ìyàn kó wá ra nà wá mú ẹyọ kan bẹ̀. Ìsìláàmù nìkan la bàbá wa mú níjọ́ kìíní àná. Ọ̀pọ̀lọpọ̀ àwọn Indomie, àwọn mídìmídì, ó tẹ̀lé Ìsìláàmù wa. Ibẹ̀ ni mo ti fẹ́ mú eléyìí tí mo fẹ́ sọ fún wa yìí. Eléyìí ànàbàtàtì àti bíyà, gbogbo àwọn yìí medicine, medicine, medicine ni. Eléyìí mọ́yàtò lè sá mínà lè jí ni wọ́n ṣàyàtì. Bóò ni ààbò Ọlọ́run ó sì dájú lórí wa kúrò níbi àlìjànná àti àwọn ṣàyàtì. Eléyìí àmọ̀rọ́dún nìsá wà ìlàjú hábílẹ̀ àṣà, àìsàn tí ń ṣe obìnrin nìkan òun eléyìí wà nínú ẹ̀. Kò sọ̀rọ̀ nípa ọkùnrin, gbogbo àìsàn tó wù kó máa ṣe obìnrin ó wà nínú eléyìí. Ó wá pọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Eléyìí mọ̀ṣúátù ti bí àròhání, the encyclopedia of solutions to diseases of the heart, ọ̀nà àbáyọ sí àwọn àìsàn tó ń ṣe ni nínú ẹ̀mí. Mélòó Afẹ́kà? Ẹ dákun, ẹ bá wa bẹ́ẹ̀ sí máa wá kírun, tẹ́ ń bá wa sọ nípa hadith àlùwàlá, ẹ máa bá wa ṣègbìyànjú nípa medicine. Irú mi báyìí ká pọ̀ ká pọ̀, wàláì àwọn èèyàn ní fi Ìsìláàmù kalẹ̀ mọ́. Téèyàn ò bá rọmọ bí, ọ̀rọ̀ pọ̀ lórí ẹ̀, wákàtí kan kò ṣàlàyé ẹ̀. But téèyàn bá ti ṣàyẹ̀wò, àyẹ̀wò tọkùnrin ó ṣe ni wọ́n ń pè ní sperm test tàbí seminal fluid analysis. Ó ṣe kókó púpọ̀, á lè ṣàwọn nǹkan yẹn fúnra wa. Ìyàwó tó ṣàyẹ̀wò tó náà wà òkè, tọkùnrin bá ní azoospermia, ó lọ́nà àbáyọ, kò sásìkò. Tọkùnrin bá jẹ́ oligospermia tí ò sẹ́ni kankan nínú àtọ̀ ẹ̀, just 500, just 500, tí ò bá sẹ́yìn kankan nínú àtọ̀ obìnrin, àtọ̀ ọkùnrin, ó lọ́nà àbáyọ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. But tó bá wà ókè tí ò ní ṣòro ni mo fẹ́ sọ yìí o. Obìnrin náà, obìnrin ya scan, wọ́n ló wà ókè, tí wọ́n pè ní ultrasonography. Obìnrin ṣe hormonal assay, àwọn obìnrin kan ní tí wọ́n pè ní hysterosalpingography, HSG, wọ́n ló wà ókè, kò ní tubal blockage. Kí òun àtìyàwó ẹ̀, ọkọ àtìyàwó kọ́ máa ṣe fẹ́ tó fẹ́ sọ̀rọ̀ alá pẹ̀lú ògo Ọlọ́run ni o. Insha Allah bi qudratillahi ta'ala, wọn ò ní í ṣe fóṣù 3 kọ́lọ́ fi gbàdúrà wọn.
Allahu Akbar.
Nígbà tí dánwò tó ṣiṣẹ́ ní o, wàláì Ọlọ́run ló mọ iye tó lóyún báyìí. Kódà ẹnìkan látọ̀dé òun ó sì wà níjẹta, kọ́lọ́ ti gbàdúrà ọkọ̀ bẹ́ẹ̀. Àkọ́kọ́ ni ìrọ̀ àtú sùúràtì àsọ̀fáàtì ìsọ̀bà. Ọkọ àtìyàwó wọ́n bá ti kí súnmú ìtàn láàárọ̀, kí wọ́n ka súrátù sọ́ọ̀fàtì nínú ilé wọn. Wọ́n bá fẹ́ sùn láti Quran 37 ẹ̀dá kọ́lẹ̀. Wọ́n bá fẹ́ sùn lálẹ́, wọ́n ka súrátù Ma'árij, Quran 70. Ìbéèrè wa ni pé tí mo bá lè ka Kùránì kọ́, ẹ máa wo Islam bó ṣe rọrùn. Wàláì àìmọye Christian ló ti di tí mo sọ yìí lóyún. Kò ní ìdí ẹjọ́ bá lè ka Kùránì. Àpò lè ka Kùránì gan, Kùránì ògùn ọkà lásìkò yẹn. Ẹ rọra gba Kùránì sórí fóònù àbí kẹ́ ẹ play rẹ̀ nínú kásẹ̀tì àbí nínú CD. Súrátù sọ fáàtì láàárọ̀, kọ́kọ́ jókòó, kíyàwó jókòó, ká máa fẹ̀mí bá lọ, kódà ká má gbọ́n tán tẹ̀gbé.
Allahu Akbar.
Tó bá dalẹ́ náà tí wọ́n fẹ́ sùn nígbà Naomi, kí wọ́n ka súrátù Ma'árij Kùránì 70 tàbí kí wọ́n tẹ́tí lọ. Ká máa ṣe bẹ́ẹ̀ pẹ̀lú ògùn Ọlọ́run. Mo fẹ́ má rẹ̀ tó ṣe fóṣù 3 ni. Kì í wá ṣe yẹn nìkan, kó wá kà á sínú ẹ̀, ó sì wà nínú ìwé yìí náà. Kí làwọn nǹkan yẹn? Àkọ́kọ́ ní Suratul Fatiha. Ẹlẹ́ẹ̀kejì, that is Quran chapter 1 verse 1 to 7. Ẹlẹ́ẹ̀kejì ní Ayatul Kursi, Quran chapter 2 verse 225. Ẹlẹ́ẹ̀kẹta òun ni Amana Rasul, ó kà sínú ẹ̀. Ẹlẹ́ẹ̀kẹrin òun ni rárá ọ̀sán. Ẹlẹ́ẹ̀kẹrin ni ìparí Súrọ́tù Ali Imran, Quran chapter 3 verse 190 to 200. Tọ́ba ti wá kà sínú ẹ̀ bẹ́ẹ̀, Tíyàwó bá ti ń jí láàárọ̀ kùtù, kó tó fọyín ni o, tó bá fi lè fọyín kò wúlò wọ́n jọ náà. Tó bá ti ń jí báyìí, yóò bù sí bí oyin kan nínú oyin tá a ti ṣàdúrà síhùn, yóò bù, yóò wá mú láì tí ì fọyín. Àwọn tí mo kà yẹn náà, à ń pè kíní kan ní black seed oil tí mo ní gómìnà wa nípínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n láwọn lò lẹ́ẹ̀kan. Black seed, yóò ṣàlùwàlá náà, yóò ka àwọn àyà yẹn sínú ẹ̀. Oyin yẹn yóò máa jí mú láàárọ̀ kùtù kó tó fọyín. Ṣùgbọ́n black seed oil tó ka àwọn àyà Kùránì yẹn sí, tó bá ti fẹ́ sùn lálẹ́, yóò rà fọ́ tọ́ díẹ̀ báyìí, yóò fi ra wájú orí báyìí, yóò fi ra àyà rẹ̀, yóò wá tó fi ra eegun tó bẹ̀rẹ̀ láti bí ọrùn yìí tó parí sí bàdí. Ìyẹn ò ṣeé ṣe fún ọkọ rẹ̀, máa ràn án lọ́wọ́ láti fi bá fi rá. Bí ó ṣe ṣe é nù pẹ̀lú ògùn Ọlọ́run, Ọlọ́run ló mọ iye àwọn tí wọ́n ti lò ó tọ́lọ́run ti fàkáríkà síbẹ̀.
Allahu Akbar.
Torí pé ráìlù ti dúró, mo rò pé bí náà ni a máa fi àdàgbárọ̀ sí abẹ́ Allah subhanahu wa ta'ala. Eléyìí tá a wí, ọlọ́mọsá ìjọsìn wa láǹfààní.
Àmín.
Àlàáfíà ara wa, ọlọ́mọgbà lọ́wọ́ wa.
Àmín.
Ọlọ́mọsá ìjọba wa kalẹ̀.
Àmín.
Ẹnjìníà wa, ẹnjìníà Fauzi Ọládọ̀tun Nurudeen, ọlọ́mọsá bá ṣàlékún dáadáa fún wa.
Àmín.
Gbogbo ohun tí wọ́n ń lé, Ọlọ́run má dojú tì wọ́n ní díẹ̀.
Àmín.
Wọ́n sábà fi lé wọn lọ́wọ́.
Àmín.
Gbẹ̀yìn àfáà tẹ́ dé nígbà tí à ń pẹ́ alifu bá ta sa tá a gbọ́ lẹ́nu yín lọ́wọ́, akínyìnlẹ̀ kan sí àtúbọ̀tán dáadáa, Ọlọ́run ṣàìṣe fún wa.
Àmín.
Subhana rabbika rabbil izzati amma yasifun, salamu ala al-mursalin, walhamdulillah.
Rabbil alamin.
Bàbá àgbowó àṣìṣe àṣẹ Abdulwahid Tijani. Agbádùn wọn, àbá àgbádùn wọn.
Agbádùn wọn.
Topic tí wọ́n wá treat yìí, Islam and health.
Bẹ́ẹ̀ni.
Ká lè bá a mọ̀ pé gbogbo nǹkan ló parí sínú ẹ̀sìn tá a wà yìí.
Bẹ́ẹ̀ni.
Without ipá kò ẹsẹ̀ máa ranjú lọ.
Mi lójú gbangba, ó dá mi lójú kedere, ó dá mi lójú gbangba, ó dá mi lójú kedere. Látọjọ́ òní lọ tèmi àdàyọ̀, ó dá mi lójú gbangba.
Ó dá mi lójú gbangba.
Olúwa, ó dá mi lójú kedere. Látọjọ́ òní lọ tèmi àdàyọ̀.
Ó dá mi lójú.
Ọlọ́run tó ní mí, ó dá mi lójú gbangba, ó dá mi lójú kedere. Látọjọ́ òní lọ tèmi àdàyọ̀, ó dá mi lójú gbangba.
Ọmọ Kátìbì, ó dá mi lójú gbangba.
Allah, ó dá mi lójú kedere. Látọjọ́ òní lọ tèmi àdàyọ̀.
Ó dá mi lójú.
Ẹkún ò jẹ́ tèmi mọ́, ó dá mi lójú gbangba, ó dá mi lójú kedere. Látọjọ́ òní lọ tèmi àdàyọ̀, ó dá mi lójú gbangba.
Gbangba, ó dá mi lójú gbangba.
Olúwa, ó dá mi lójú kedere. Látọjọ́ òní lọ tèmi àdàyọ̀.
Ó dá mi lójú.
Mi ò rí nira, ó dá mi lójú gbangba, ó dá mi lójú kedere.
Ọmọ ní màṣáhùn. Ọmọ ẹni afẹ́.
Látọjọ́ òní lọ tèmi àdàyọ̀, ó dá mi lójú gbangba.
Gbangba, ó dá mi lójú gbangba.
Olúwa, ó dá mi lójú kedere. Látọjọ́ òní lọ tèmi àdàyọ̀, ó dá mi lójú gbangba. Mi lójú gbangba, ó dá mi lójú kedere, ó dá mi lójú gbangba, ó dá mi lójú kedere. Látọjọ́ òní lọ tèmi àdàyọ̀, ó dá mi lójú gbangba.
Ó dá mi lójú
Olúwa, ó dá mi lójú kedere. Látọjọ́ òní lọ tèmi àdàyọ̀.
Ó dá mi lójú.
Ọlọ́run tó ní mí, ó dá mi lójú gbangba, ó dá mi lójú kedere. Látọjọ́ òní lọ tèmi àdàyọ̀, ó dá mi lójú gbangba.
Ọmọ Kátìbí, ó dá mi lójú gbangba.
Allah, ó dá mi lójú kedere. Látọjọ́ òní lọ tèmi àdàyọ̀.
Ó dá mi lójú.
Ẹkún ò jẹ́ tèmi mọ́, ó dá mi lójú gbangba, ó dá mi lójú kedere. Látọjọ́ òní lọ tèmi àdàyọ̀, ó dá mi lójú gbangba.
Gbangba, ó dá mi lójú gbangba.
Olúwa, ó dá mi lójú kedere. Látọjọ́ òní lọ tèmi àdàyọ̀.
Ó dá mi lójú.
Mi ò rí nira, ó dá mi lójú gbangba, ó dá mi lójú kedere.
Ọmọ ní Máṣáhùn. Ọmọ ẹni afẹ́.
Látọjọ́ òní lọ tèmi àdàyọ̀, ó dá mi lójú gbangba.
Gbangba, ó dá mi lójú gbangba.
Olúwa.